Kọ́ wá máa gé láti ìka ẹ̀, kọ́ máa gé kéékèèké, kọ́ máa gẹ́gẹ́ bí ìwà burúkú tóun fúnra rẹ̀ kọ, ìdájọ́ tóun fúnra rẹ̀ kọ kalẹ̀, máa àwa máa gé ọwọ́ ẹ̀, a máa fi wọ́n.
Ká ti wọ 500 now.
A máa gé kéékèèké kéékèèké.
MS ẹ lè fi sí comment section lẹ̀ díẹ̀.
Àtórí oko rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ bá wa tap, ẹgbẹ́ wa dé 500K ká lè dúró.
Wọ́n ṣe tap náà, comment kan lọ́ fi ń tap, wọ́n kọ̀ nǹkan sí comment ni.
Ok, ẹ bá wa tap dáadáa.
Wọ́n tún tap wọn ní comment eléyìí gan ló dájú. Kọ́tọ́ tó eléyìí tó bó ṣe wà ló ṣe dára sí kọ́ lè tẹ́ anywhere níbi dúdú sàlẹ̀ yẹn. Òun láti tẹ orí o lè tẹ́ anywhere lórí yẹn, kò ní pé kò ní pé comment jáde. Òun rè anywhere lórí yẹn lè tẹ̀.
Yẹ́rì TikTok gan ti mọ̀ pé wọ́n ń tẹ́tí àkáǹtì mi. Ó wá fún mi ní oxford pé táwọn bá tẹ̀ báyìí kémi ọgbà bíbà yìí. Wọ́n wá sí ní ọ̀nà ẹrú mọ́ wọn lójú. Ọ̀nà ti rú mọ́ àwọn ọmọ ẹrú, ọ̀nà ẹrú mọ́ yín lójú. Ìdàkó ti tà yín.
Àkànbí, nǹkan tó ṣẹlẹ̀ pé gbogbo ayé ti mọ̀ pé àlá wọn ò lẹ́nu. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ wọ́n kọ́ sọ pé àwọn ò ní sọ̀rọ̀, àwọn máa wò wá, a ti mọ̀ pé àlá kò lẹ́nu. So ẹ jẹ́ ká máa bẹ́tò wa lọ, ká fi ọ̀rọ̀ ẹrú yẹn lẹ̀.
Lẹ́rí gbogbo lé wọ́n ṣe ń rìpọ́tò fẹ́ báàní àkáǹtì tí ń lò yìí. Tí TikTok wá ń fún wọn ní, ó wá ń fún mi ní option pé Àkànbí ọlọ́ba wọ́n gba bíbà yìí, àwọn ti gba bẹ̀yẹn, wọ́n gba bíbà yìí, wọ́n wá ń sìnà ìdàkó dà yìí, ẹ̀ ní soríire. Ẹ̀yin bírọ́dà wa, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́.
Wọ́n ti lu dàìkó.
Wọ́n ti lù dàkó.
Wọ́n ti dàkó ayé wọ́n bàjẹ́ ní wọn ní wọn ní délé mọ́ láyé.
Ẹ̀yin bírọ́dà wa, tó bá wù yín kẹ́ gbọ́ tiwa, tó bá wù yín kẹ́ mọ́ gbọ́. Owó tó yẹ kẹ́ fi túnlé àdúgbò yín ṣe, tó yẹ kẹ́ fi túlù yín ṣe, ẹ tún kó lọ Sáúdí. Èèyàn 7,000 ló kú lọ́dún yìí sí Sáúdí. Aláwo lórí ibú kọmọ ojú kọmọ fẹ̀jẹ̀ yẹn bọ́ lọ àlùjọ̀nú burúkú, àwọn ibi tó ti wọlé, àmọ̀nà tó gbà wálé ayé, àmọ́ ẹni tó ṣe irú òòṣà burúkú yẹn. Ẹ tíráyà agbára yín dọ̀la ní àkáǹtì Àkànbí ọlọ́wà tó ní tù
Orúkọ wo ló lò ní?
Wọ́n rìpọ́tà àkáǹtì yìí gan ni o.
Sókè.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Iṣẹ́ wọn nìyẹn, Iṣẹ́ ìkọ̀kọ̀ ọbẹ̀ wọn ní bá ṣe ń sọ̀rọ̀, ìkọ̀kọ̀ ọbẹ̀ wọn là ń bàjẹ́ sọ̀rọ̀.
Tí wàhálà ẹ̀sìn Islam bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwa tẹ́bi ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́lẹ̀, kí wàhálà tó wà lọ ṣẹlẹ̀, kí la fẹ́ jẹ? Gbogbo ẹranko inú igbó àti pàjẹ tán, gbogbo àparò ọ̀yà gbogbo àti pàjẹ tán. Tí wàhálà wà lọ ṣẹlẹ̀, àwa tá a létò fún gbèsè ayé wa, a ní pílánì fún gbèsè ayé wa, a kàn ń ṣẹrú, a kàn wálé ayé. Sẹ́rí ìgbésí ayé wa ilẹ̀ Yorùbá kò yàtọ̀ sí ẹranko tí ń gbé.
Má máa sọ̀rọ̀ báyìí, ètò owó náà ní ìbọn tí náà ń jẹ́ èèyàn, kí ló tún kù? Kó máa jẹra wọn bẹ́ẹ̀.
Ìgbésí ayé wọ yàtọ̀ sí ìgbésí ayé ẹranko tí ń bẹnu gbó.
Kó máa para wọn jẹ. Ẹ̀yin Ìlọrin, máa wọn bọ́dà yẹn, máa obìnrin yẹn pa àwọn ọmọ yẹn, máa pa àwọn kúnlẹ̀ kéwú. Ẹ bá bí méjì ẹ máa jẹ lọ ládùúgbò yìí.
Tọmọ yóò bá ti ṣe ìsìlámù, ẹ lè jáde.
No, tó bá ṣe ọmọ obìnrin ló dàda, ọmọ kéékèèké yẹn nìkan pa. Ó pàtàkì ọmọ kọ́ máa pa tiwa.
Ọ̀ lè ráwa pa
Àní kọ́ máa pa ọmọ wa, kọ́ pa ọmọ tiwọn.
àwa ti kọjá Àsìkò tí wọ́n dijú tí wọ́n ní ká ní búburú kọjá lọ lẹ́ni retí wá kọjá wájú wọn. Wọ́n ti sùn, àwọn wèrè òpònú.
Ó ní ẹ máa gbọ́ Quran 9:14, ó ní so fight them and Allah will punish them at your hands.
Allah máa fìyà jẹ wọ́n látọwọ́ ọ̀rọ̀ mùsùlùmí. Báwọn tí ò ń ṣe Muslim lọ́wọ́ máa bá wọn jà.
Put them to shame.
Kò fi wọ́n sínú ìtìjú, dójú tì wọ́n.
Help you overcome them.
Allah lòun á bẹ́ ẹ borí wọn.
And soothe the hearts of the believers.
Òun á dẹ̀ jẹ́ kí ọkàn wọn Muslim kó nǹkan tó bá fẹ́ kó.
Ẹ̀yin náà wo nǹkan tí Quran yìí sọ. Ẹ ti mọ̀ pé Allah yẹn kò lè ṣe nǹkan kan. Ó wá ń rán àwọn Muslim iṣẹ́ ní pé ẹ̀yin ẹ lọ máa jà, ẹ lọ máa bá wọn jà, ẹ lọ máa ṣe, ẹ lọ máa pa wọ́n, ẹ lọ máa jà, ẹ lọ máa pa wọ́n. Allah ló ń sọ bẹ́ẹ̀ o. Ẹ ti mọ̀ pé Allah yìí òun kọ́ lọ́lọ́run. Ó ti yé yín, kò kí ń ṣe Ọlọ́run rárá rárá.
Kò jámọ́ nǹkan kan, torí pé ó ti fi ẹ̀mí àwọn mùsùlùmí yìí, ó ti fi ẹ̀mí wọn ṣe pàṣípààrọ̀. Quran wo ló náà tẹ́ fẹ́ ẹ̀mí wọn ṣe pàṣípààrọ̀ yẹn náà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé àkáǹtì 9111 wá. Ẹ wá wo reason táwọn Muslim tó fi ń jà, tó fi ń ṣe jihad. Ṣe rí reporting of account tí wọ́n ń ṣe yìí náà, jihad ni. Àmọ́ ẹ má panic, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan lè dá movement eléyìí dúró. Àwọn ló máa sú. Ẹ̀yin ẹ̀ tẹ́ ṣáà ń gbọ́ wa, ẹ ṣáà máa screen record àwọn verses yẹn. Quran tí a fẹ́ kà yìí, òun ni Quran 9 verse 111. Tẹ́ bá rí mùsùlùmí tó ń jà tàbí tẹ́ ń rí wọn tí wọ́n ṣe Bismillah Allahu Akbar, tó ń bẹ́, tó dẹ̀ ń dúnbú èèyàn, wọ́n á máa dúnbú èèyàn, wọ́n á máa ṣe Bismillah Allahu Akbar Allahu, èèyàn náà pààyàn o. Ìdí nìyí, ó ní Allah has indeed purchased from the believers their lives and
Allah náà ti fi ẹ̀mí àwọn Muslim ṣe pàṣípààrọ̀.
Their lives and wealth in exchange for paradise.
Ẹ̀mí wọn àti ọlá wọn, òun ti fi ṣe pàṣípààrọ̀ fún àlùjọ́nà.
They fight in the cause of Allah
Kí wọ́n jà sójú ọ̀nà Allah.
and unalive or are unalived.
Kí wọ́n dẹ̀ pààyàn fún Allah àbí kí wọ́n pa wọ́n lórí ọ̀rọ̀ Allah.
This is a true promise binding on him in the Torah, the Gospel, and the Quran.
Èyí ni ìlérí tí Allah ti ṣe nínú Torah, Kùránì àti Bible.
And whose promise is truer than Allah's promise?
Wọ́n ní ìlérí wo títa ló dá tó ìlérí Allah?
So rejoice in the exchange you have made with him.
Allah ní kí káwọn Muslim máa jó kọ́dẹ̀ máa yọ̀ torí ìlérí.
That is truly the ultimate triumph.
Nítorí ìlérí tí wọ́n ṣe, ìlérí tó dáa tó ń dẹ̀ máa
Ẹ̀yin náà wò, ẹ̀yin èèyàn, Ọlọ́run ò lè sọrú ọ̀rọ̀ yìí. Àwa ń fìdí ẹ̀ múlẹ̀ fún yín kẹ́ ẹ lè mọ̀ yí pé ajogun ni Allah. Gbígbé wá tán gbé wá, ibi tí wọ́n bá ti fẹ́ kó bàjẹ́ lọ́ máa ń gbé lọ. Kò sílùú tí Allah wọ̀ tí kò fọ́ bẹ́ẹ̀, kò sí. Tẹ́ ẹ bá wo Saudi tí wọ́n ti ń gbé Allah gan wá, kò sí ní top 100 most peaceful country in the world o. Ẹ lọ check ẹ̀ yẹn, Saudi tá Allah ti wá. Ẹ lọ wo àwọn ìlú tí wọ́n gbé Islam lọ. Ṣé Afghanistan la fẹ́ sọ ni? Ṣé Somalia la fẹ́ sọ ni? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ tó yẹ pé wọ́n ti fọ́ bẹ́ẹ̀. Mi ò mọ ibi tí mo wò ó dà pé mi ò mọ ibo ni àwọn wo ní Israel ń bá jà yìí ná. Wọ́n ju àkàrà síbì kan ní ẹ wọ́n mo rí kan léyìn tó ju àkàrà sínú mosque wọn. Ẹ wá wo bí àwọn èèyàn ṣe kú lọ nínú mosque. Allah ò lè di bọ́ǹbù yẹn mú, kò lè ṣe nǹkan kan, kò lè ṣe nǹkan kan. Irọ́ ni gbogbo kinní yìí, irọ́ náà gbé wá. Wọn ò dẹ̀ fẹ́ ká máa tú àṣírí àwọn bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ CEO, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ àbí? CEO Jagaban.
Ṣí mic.
Ẹ kálẹ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Yes sir.
Mo really appreciate nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ń bì. Ẹ jọ̀ọ́, mo kàn ní observation mẹ́ta ni tí mo fẹ́ share. So number one ni pé mo mọ̀ pé kẹ́ tó come out with this idea, mọ̀ pé it's not a day work. Ẹ ti take time yín, gbogbo iṣẹ́ yín lẹ ti ṣe tán, everything lẹ ti ṣe. But mo kàn máa
Ẹ lè bá wọn ṣe comment section sí, ẹ ṣe.
Okay, so mo máa ń follow, máa ń program yìí gan. So aláàkọ́ ni fẹ́ sọ pé lọ́jọ́ kan máa kan wọlé, ó ní kẹ́ jọ̀ọ́ pé kẹ́ máa wá sí program tàwọn náà, ń pé torí àwọn question kan máa ń béèrè níbẹ̀ ń gbà mí, ó máa ń le, pé kẹ́ jọ̀ọ́ kẹ́ máa wá. So yẹ kọ́ fẹ́ sọ̀rọ̀ pé people can use any idea to manipulate you people. Àwọn kan náà wọ́n lè set up program like this, wọ́n fi gbé yín wá, kẹ́ wá síbẹ̀ as a guest.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wá síbẹ̀, tẹ ti sọ̀rọ̀, tẹ ti ṣe kinní bẹ̀ bí ọjọ́ 3, irú ẹni yẹ ó lè padà apologize fáwọn Muslim pé à òun wà deceive ní o, kinní kan, òun ti repent padà.
So that kind of person can tarnish this movement. Wọ́n ní pé ara wọn tọ́jọ́ ń ṣe program, àwọn bíi 10 ti repent padà ní ara wọn. So máa bẹ̀ yín pé kẹ́ ẹ wà very careful tẹ́ bá máa lọ sí other platform, tẹ́ fẹ́ lọ share views yín bẹ̀, ẹ wà very careful. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kí ẹ jọ, there should be an orientation, kó orientation wà ń sìn nípa àwọn nǹkan tó ti fi ba ẹ̀sìn jẹ́, tó ti ba tradition, àwọn tradition wa jẹ́, culture wa tó ti bà á jẹ́, so that àwa náà fún ara wa, we can start from there in our own little way láti máa fi encourage àwọn èèyàn wa. Ẹbí ti try, ó kù sáwa náà lọ́wọ́ ń sìn to spread the go àbí.
Àkànbí, Àkànbí jẹ́ Àkànbí, jọ jẹ́ kó parí, jẹ́ kó parí, Àkànbí, please. Wọ́n ní sọ mẹ́ta ṣàyẹ̀kan, ìkejì ló ń sọ lọ́wọ́ náà.
Àwa náà fún ara wa àtàn listen to program náà in our own little way. Ó yẹ káwa náà ti bẹ̀rẹ̀ ministry náà, káwa náà ti máa ṣe kéékèèké náà láti máa fi encourage àwọn èèyàn wa, in the sense pé number one, people don't know anything about incantation. Kò jẹ́ àwọn èèyàn ti believe nǹkan tó fi mú wa pé we are going to heaven, we are going to Alijana, and this thing has created a lot of fear in the mind of people. So ẹ jọ, bóyá one day there should be a topic tó yẹ kẹ́ máa bá wa mú, tẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Tẹ́ bá sọ̀rọ̀ lórí topic, àwọn nǹkan tó ti fi create fear sí mind irú èmi sìn, I don't have any problem. Fún ara mi, mo decide I'm a born Muslim. Àwọn ọmọ mi, kò sọ́mọ mi kankan tó ń jẹ́ Muslim ni. Èmi nìkan mo change ẹ̀ nínú family mi. Èmi nìkan, Azan ní surname mi. Èmi nìkan ni mo change surname mi, mò ń jẹ́ Yorùbá name. Ọpẹ́yẹmí làwọn ọmọ mi ń jẹ́. Gbogbo ọmọ mi, kò sí anybody tó ní foreign name, Yorùbá name là ń jẹ́. But èmi o, Akeem Azan lórúkọ mi. So a ní ìdí àwọn nǹkan kan tó yẹ pé wọ́n ti fi tàn wá, tó ti lọ, tó ti pẹ́, tó dẹ̀ ti stuck to the people's mentality. So àwọn nǹkan tó ti stuck sí mentality àwọn èèyàn, a ní the topic lé lórí, so that the topic tẹ́yìn bá gbì tẹ́ ẹ̀ láìsí àwọn verses tẹ́ fi back ẹ̀ up. In our own little way, we can start from that. And the third observation ni pé Yorùbá people.
Yóò lè jẹ́ network.
Àkànbí, à ń gbọ́, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́ ni, à ń gbọ́.
Okay.
Ẹ kíní ẹ à bóyá kẹ bọ́lẹ̀ kẹ wọlé padà, kíní yẹn gan ò ṣó pé ọ̀n mútu ó mútu ló wá síbẹ̀ o.
Pé bọ́ ṣe ń report ni wọ́n kàn tí nǹkan kan ò ṣe.
Wọn jẹ́ nẹ́tíwọ̀kì ni Nẹ́tíwọ̀kì yẹn ẹ bọ́lẹ̀ kẹ tún request send ọ̀ jẹ́ ọ̀ síbẹ̀.
Wọn block wọn tó wà bí àwọn ẹlòmíì, bí ẹni tó wá pẹ̀lú account tó máa ní two follower, one follower, so wọ́n máa rò bí àwọn ará bí tí wọ́n wá ń flag wá bí báyìí. So Sister Fọlá, ẹ má worry nípa yẹn. Àwọn ẹlòmíì tó wá lórí bí ó l'account méjì, follower méjì, follower kan ni wọ́n block. So ẹ continue lọ.
Okay, so ẹlẹ́kẹta ni mo fẹ́ sọ pé we are not fighting anybody, and gbogbo nǹkan tẹ̀ ń ṣe látọjọ́ ẹ̀ náà, ẹ̀ bẹ́ anybody jà. You are only talking to your people lẹ́ ń bá sọ̀rọ̀. We are not fighting anybody. So but Yorùbá people, a ní ìkórira, we are a ní ìtìgan ní, we are so, the way tọ́lọ̀ ṣe dá Yorùbá people, a like ìdọ̀tí tọ́lọ̀ ṣe dá wa.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ máa try, ẹ máa, ẹ jọ̀ọ́, ẹ ọmọ Yorùbá, ẹ̀mí tó ń gbọ́ wa, àwọn other people lè máa gbọ́ wa.
And this
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa wo, ẹ jẹ́ ká máa ṣẹ́ ọ̀rọ̀ wa. Yorùbá people, Yorùbá people aláìkì kórìíra yẹn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa mọ nǹkan tá máa sọ sí ìran wa. Tábà ilé ẹni láti ń jèkúté lé onídodo. Ẹ jọ̀ọ́.
Okay. So nǹkan tí mo mean ni pé lára àwọn nǹkan tí ó ń drive many people away from our own tradition, tó ń drive many people away, ó ní tá bá wo lóòótọ́, òòṣà tó bá ń gbé ni, a ní láti hide ẹ̀. Nǹkan tó ń help èèyàn, a ní láti hide ẹ̀, but a nídìí láti orientate àwọn babaláwo wa, àwọn herbalist, àwọn oníṣègùn, Láti orientate wọn. Tá a bá wo the way, ẹ wo the way tán ṣe ti Mẹ́kà yẹn sìn, kíní tán ńlá yẹn, wọ́n ṣe in the sense pé ó neat gan. Wọ́n ṣe in the sense pé ó neat, ọkàn rà fojú kékeré lẹ̀.
Mr. CEO, kí ni nǹkan tẹ́ wá ń sọ, like kí ni nǹkan tẹ́ ń sọ pé kò báwọn ní tàbí kí ni message yín gan?
So nǹkan tí mò ń sọ ni pé number one, Message ni pé tá a bá ń ṣe kò ṣe tá a bá everyday báyìí, irú àwọn topic kọ̀ọ̀kan tá a mọ̀ ń pọ́n ti fi tan àwọn
Kò yé wa. Ṣé ẹni sùn, ṣé wọn ẹ̀ ń fi individual fẹ́ fi dájọ́ ru ẹ mọ iye tí yóò bá jẹ́? So ẹ máa àwọn nǹkan wà tẹ tó sọ, ẹ máa rò ó, ẹ má bínú. So ẹ get, ẹ lè sọ pé wọn because nǹkan yẹn bí insult ní nǹkan tẹ́ ẹ sọ, ẹ má bínú. Because ẹ bá ti rí bí ẹ ti ríyàn kan bí ẹni yẹn kù díẹ̀ káàtó, ẹ wà lè fi dájọ́ gbogbo èèyàn. Mo lè fún yín ẹni sùn, mo lè ẹni sùn mo lè fún yín láwọn ẹ̀hún àwọn àdírẹ́sì kan kẹ́ lọ bẹ̀, tẹ́ bá débẹ̀ yín máa yà.
Bọ̀ kí ni nǹkan kí ni kí lẹ̀ mọ́ tá à ń polówó gan?
Ní olówó Èkó ní gbogbo Nàìjíríà, ta ló wà accommodating tó Yorùbá?
So ẹ má fi èèyàn kan ṣe get.
Ta ló ní gbogbo Nàìjíríà? Ta lára ẹ gba ìdọ̀tí tó gba ẹ̀gbin jù? Gbogbo ìdọ̀tí tó fi ń lọ̀ wá, ta ló gbà ní ẹ̀yàwó lára ẹ gbà ní gbogbo Nàìjíríà? Tẹ́ bá fẹ́ ṣàbòsí, tẹ́ ẹ bá fẹ́ ṣe àbòsí, gbogbo ìwà gbogbo tẹ́ wọ́n á kúrò nílùú wọn, wọ́n á máa ṣèbàjẹ́ sọ́dọ̀ wa, a máa fà á máa fara dà á.
No, ẹ understand point mi ni o.
Ẹ mọ nǹkan tí màá yìí ń sọ.
Ẹ̀yà mélòó ló lè fara dà á lára wọn?
Ẹ understand point mi.
Ẹ má bínú ìyá mi. Ẹ CEO, mo understand the point yín.
Má
Nǹkan tẹ́ sọ yẹn, ẹ lè fi jọ́ọ̀jì bọ́n ṣe ń ṣe òrì ẹ òrì ẹ bọ́n ṣe ń bọ ṣìgìdì ní Saudi. Ṣé ti gbọ́? Wọn ò lè gbé ojúbọ àwọn bàbá wa kán wá gbé kán wá gbé kán lọ kán. I don't know, me understand nǹkan tẹ́ mean pé ó yẹ kán tún ṣe bóyá wọ́n dọ̀tí. Ayé àtijọ́ nìyẹn. Tẹ́ bá lọ sọ́dọ̀ àwọn babaláwo tó ṣe kí
Láyé àtijọ́, bí nǹkan ṣe ń rí normal náà ló ṣe ń rí.
bó ṣe ń rí láì normal ló ṣe ń rí bọ́n ṣe ń ṣe nìyẹn.
Nǹkan original yàtọ̀ sí nǹkan artificial tí wọ́n kàn lọ gbé nǹkan kan.
Is not wọ́n ń pè yẹn ní dọ̀tí.
So òun mo ti mọ bí mo ti rí ibi tó ń lọ, mo lè sọ fún wọn pé kọ́ sọ nǹkan
Bọ́n ṣe ń ṣe nìyẹn. Tó tẹ́ bá fi pé nǹkan tí bàbá titi yín ó rí yín lára nìyẹn, tó ẹ gbà bóyá ó dọ̀tí nìyẹn. Ẹ̀yìn kankan náà la ṣì ń sọ, ẹ lè lọ sí Saudi kẹ́ lọ máa bá wọn bọ́.
pé ẹ̀hún sí ẹ má bínú, ní píláfọ̀mù bíbà, píláfọ̀mù míì wà tí wọ́n ti ń sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ṣẹ́rí bàbá èèyàn bá máa wakunlé mú
Tẹ bá fẹ́ lọ síbẹ̀, a ní Ifá ṣe é sìn, tẹ bá débẹ̀ wọ́n máa ń sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀.
kí bàbá yín wá wakunlé mú kí bàbá yín yarọ, bàbá yín ni bàbá yín.
Ẹ lọ sí ọ̀dọ̀ wúrà in the building, ẹ lọ sí ọ̀dọ̀ ẹ̀hún ìyálóde ẹwà àṣẹ bàbá Fálọdún, Ifásòótọ́, bàbá Láréwú, bẹ́ẹ̀ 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 lọ. Tẹ bá lọ bẹ̀ máa rí tó ti ń ṣe program ṣẹ̀ṣẹ̀. So ẹgẹ́ ti bíbà ọ̀rọ̀ Islam làwọn ń ṣe, à ń ka nǹkan yẹn fọ́ọ̀mù yẹn wà kó lè oyè wọn. So ẹ jọ̀ọ́, yẹ ká máa ṣètò lọ ms.
Ok sir, Ọlọ́run máa fún yín ṣe ẹ ní níkọsẹ̀ kọ́tẹ́ ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ yìí, ẹ̀ ní kábàámọ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run because this is a.
Àwọn Yorùbá bot wọ́n kún Twitter. I am a Yorùbá bot, I am a Yorùbá bot. Ẹ mọ bot ibú tó mú wọn.
Ẹ̀hẹ̀n, àbọrú àbọyè àbọṣíṣẹ o gbogbo ilé. Ẹ ṣeun tẹ́ gbé mi wá sókè, mo fẹ́ lọ sùn ṣùgbọ́n mo fẹ́ sáré sọ nǹkan kan ni. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa ń bì, àwa tẹ́ ń wò yìí, a kì í ṣe oníṣẹ̀ṣe, ṣó yé yín? Ex-Muslim ni wá, so ẹ má máa sọ pé àwa oníṣẹ̀ṣe against àwọn mùsùlùmí rárá, ẹ ṣì í. Torí bá a ṣe wà ń bí ìyàwó ọmọ kankan nípa ìṣẹ̀ṣe àgbọ́payán, àmì èdè tó ń sọ ń bẹ̀, ṣó ti yé yín? Àwa kàn padà pé òkè a nífẹ̀ẹ́ àwọn bàbá wa, bí àwọn bàbá wa ṣe ń ṣe, a nífẹ̀ẹ́ bẹ́ẹ̀, àmọ́ kankan ń pa ẹ̀. Inú Islam ló bí wa sí, ibẹ̀ la dàgbà sí, ṣó ti yé yín? Ex-Muslim against current Muslim ni, ex-ẹrú against current ẹrú ni, ṣó ti yé yín? So ẹ má máa wá síbí kẹ́ wá máa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe ń bí mọ́, àmọ́ kankan ń pa ẹ̀. Lọ́wọ́ tá a wà yìí, wọ́n ti gé wa létí lọ, àmọ́ anything pa ìṣẹ̀ṣe, a lè pọ̀fọ̀ fún yín níbi tá a wà yìí, àmọ́ kankan pa ẹ̀, ṣó ti yé yín? Mùsùlùmí ni wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, a dẹ̀ ti rí òdodo nípa Islam, a dẹ̀ sọ wípé a ṣe mọ́, ṣùgbọ́n a ṣe mọ́ nìkan kan là ń sọ. A tún máa tú gbogbo àṣírí eléyìí tó ti tú sí wa lọ́wọ́ tá a mọ̀, a máa tú gbogbo ayé á bá wa gbọ́ pé ìdí o àti ìtumọ̀ tá a fi fi Islam lẹ̀ rèé, nǹkan tá à ń ṣe ń bí nìyẹn. So ẹ máa máa sọ nǹkan kan tó jẹ́ ìṣẹ̀ṣe ń bí.
Novice làwa. Bẹ́yìn náà ṣe jẹ́ novice náà làwa náà ṣe jẹ́ mú novice. Bẹ́yìn náà ṣe mọ nǹkan kan làwa náà ṣe mọ nǹkan kan. We are neither here nor there. Ṣó ti yé yín? Èèyàn Bobrisky ni wá ń bì, à ń ṣọkùnrin, à ń ṣobìnrin. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Dàbọ̀.
Ṣe xm.
Ẹ má máa jí wa rí.
Àdán ni wá.
Ọmọ bá lè mi, mo kàn sí léyà ni mo sí léyà sọ́dọ̀ Islam, so èmi ò ṣe xm. Àwọn ẹlòmíì tó níbi péjì tó fi wọlé bí a tó ní two number, three number, ẹlòmíì lè jára wá ń bíbà, àmọ́ kò sí bá ṣe fẹ́ mọ̀. So ẹlòmíì tó bá block account yẹn bí a ó ní méjì àbí mẹ́ta, ẹ ní bínú ṣe get. Ìdí ni pé àmọ́ láwọn ará àbí tó bá ti wọlé yẹn, wọn ni wọ́n wá ń report account wa ṣe get. Ìdí tí wọ́n ṣe ń report tó ń block àwọn account tó bá ní bí a méjì mẹ́ta. So ms, ẹ tẹ̀síwájú.
Sí tó bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, gbogbo àwọn àfáà lálàńlá lálàńlá tí wọ́n ti tọrọ jẹ nílẹ̀ Yorùbá tó ti lówó yẹn, àwọn àkáǹtì wọn tó fi ń tọrọ jẹ yẹn, ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa block ẹ, ẹ bá wa block ẹ mọṣẹ́ yín níṣẹ́ yín tẹ́ ń block wọn. So àwa gan ò bá wọn ṣeré, kán má wò pé àwa bá wọn ṣeré. Àwa gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, a dẹ̀ máa gbà á lójú ayé wa. Ikú ò ní pa wá, àrùn ò ní ṣe wá. Iṣẹ́ tá a gbé dání yìí, a máa ṣe àṣeyege, ìran wa máa kúrò lóko ẹrú Sáúdí láṣẹ Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú kẹ́ tó kms tó bẹ̀rẹ̀, quick one, ẹ má bínú pé mo interrupt.
Béèrè àwọn orúkọ yẹn, orúkọ kan wà lókè bí ẹ lè wò. So ìkan náà orúkọ yẹn nìyẹn lókè tí ó wà níbi tí ó ní yẹ́lò. Ẹ ṣe ẹgbẹ́ òsókè.
Ẹ jọ̀ọ́, ìgbà tí olówó Èkó sọ̀rọ̀ lánàá, ó sọ̀rọ̀ àwọn ìwé kan, òun yẹn, ìwé yẹn pé a máa ní ìdẹ̀, then ta ṣe máa rà á or something. Ẹ jọ̀ọ́, nǹkan tí fẹ́ béèrè nìyẹn.
Máa kọ àwọn orúkọ ìwé yẹn sí comment section. So ẹ ṣe yàrá.
Ok, ẹ jọ̀ọ́, báwo la ṣe máa rà á?
Jami Jami Atamidi, ok. Bá
Yeah, online náà lọ́dà tí máa wá báyìí.
Ok then, alright, ẹ ṣé.
Ẹ ṣe yàrá.
Ṣé ẹ ti fẹ́ kọ sí comment section sìn?
Sọ fún wọn bí abiyá lè kọ tó bá ní other phone àbí tó bá lè kọ.
Ok, ẹ jẹ́ kí n kọ, ẹ jẹ́ kí n kọ kan sí, ẹ máa rí sìn.
Ok.
Ibn Majah volume 1, 1 to 6. Ẹ wò kan mo ti send ẹ̀ sìn, Ibn Majah volume 1 to 6, ṣe rí?
Oh.
Sahih Bukhari volume 1 to 9.
Ṣé ẹ ti rí Ibn Majah yẹn?
Yeah.
No, ẹ lè jẹ́, ẹ jẹ́ kán mẹ́yọ kan. Ibn Majah volume 1 to 6 is fine.
Ẹ ẹlòmíì tó bá fẹ́ support kó lè gbọ́ náà ní ìdí Sahih Bukhari volume 1 to 9.
Ok.
Okay, so mo kàn máa type ẹ̀ on internet.
Tẹ bá wo ẹ máa rí lórí kíní ṣá, Amazon àbí?
Amazon. Alright.
Yeah.
Okay.
Ẹ máa rí. Ẹ ṣé gan, I really appreciate ṣẹ́gẹ̀.
Alright sir. Ẹ kẹ́ ní nice day.
Gbogbo àwọn òwe yẹn náà la máa ka, àwọn èèyàn á lè máa rí pé inú ìwé wọn la ṣe ń kà. Sahih Bukhari volume 1 to 9, yeah.
Volume 1 to 9. Okay. Alright sir.
Ṣe bẹ́ẹ̀ rí tí mo type yẹn ṣá, Ibn Majah yẹn?
Ẹ mo ti screenshot, mo ti ṣe. Mo máa wò ó sìn.
All right.
Alright sir. Ẹ ṣé o.
Ẹ ṣé gan. Yeah.
Yeah.
Ẹ jẹ́ ká wo Quran verse ṣáà àti ìka ilé àti ìka ilé náà lówó Èkó. So ẹ̀yin èèyàn, ẹ̀yin náà wo orú kíní yìí sìn, ẹ ti mọ̀ pé Ọlọ́run ò lè sọ àwọn ọ̀rọ̀ yìí àfi tá a bá fẹ́ máa tanra wa. Ọlọ́run ò kì í sí nídìí ká máa pààyàn, ká máa pààyàn. Ẹ bá mi ṣí Quran 66 verse 9, ká wo nǹkan tó wà níbẹ̀.
Yorùbá bọ̀, wọ́n lọ́mọ ẹni ò ní burúburú ká fi fẹ́kùn pajẹ. Nígbà tí bàbá yóò bá lè pọmọ tó bí, báwo ni bàbá tó wá wà lọ́run á ṣe wá máa rán àwọn ọmọ kọ̀ọ̀kan lọ para wọn? Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ ṣí ọpọlọ yín kalẹ̀ o. Allah ò kì í ṣe Olódùmarè, kò ń ṣe Ọlọ́run o.
Kò ń ṣe o, wọn tiẹ̀ jọra wọn rárá.
Allah tó jẹ́ pé inú Kaaba ló ń gbé.
Ẹ bá gbé Tani Ọlọ́run wọlé, Tani Ọlọ́run wà nísàlẹ̀.
Ok.
Ó dẹ̀ pọ́n ti jàkáǹtì Tani Ọlọ́run, Tani Ọlọ́run backup ni mo rí yìí o.
Èèyàn míwọ̀n èèyàn ti lọ sí pẹ́. Ẹ máa gbọ́, ó ní O prophet, ẹ máa gbọ́ àṣẹ tá Allah pa Muhammadu o. O prophet.
Ọ̀rọ̀ Muhammadu.
Ẹ wá jẹ́ ká mọ̀ bóyá Tani Ọlọ́run ló lo àkáǹtì yẹn kó má lọ jẹ́
Tani Ọlọ́run, Tani Ọlọ́run, Tani Ọlọ́run.
Ọlọ́run, ta lọ́lọ́run.
Struggle against the disbelievers and the hypocrites.
Má ṣe gbìyànjú lórí àwọn tí wọ́n ní àtàwọn alábòsí.
Olúbọ̀ yóò gbólé mi fẹ́ disturb ẹni tó ń ka kíní yẹn ni. Àbúrúbọ̀ yóò gbólé, mo kí o gbólé, ojú òní tiwa.
Ẹ káàbọ̀ sà. And be firm.
Olórí burúkú ni wọ́n, gbogbo àkáǹtì wọn ti lọ lé. Tí èmi báyìí mi ò mọ tán mo ṣe fún wọn, tí má bá àkáǹtì lónìí láàrin ọ̀sẹ̀ kan wọ́n lé eléyìí àkáǹtì àtúkọ̀ àpò lẹ́tà lé eléyìí gan tí mo tà ń lóyún sí.
Gbogbo gbogbo àkáǹtì tí wọ́n
Ẹ sọ̀rọ̀ yín lọ, ẹ bá bínú, gbólé, mo kí ẹni dáàbò.
Wọ́n ti dọ́dọ̀ tiẹ̀ náà, ta lọ́lọ́run.
Wọ́n ti jẹ́ o.
Olórí burúkú làwọn kìíní yìí ó ṣe ń tán fẹ́ jẹ yóò nìyẹn. Ẹ mọ tó ṣẹlẹ̀ náà, ẹ tẹ́ bá sọ̀rọ̀ lọ, ẹ dárúkọ àwọn àkáǹtì ńláńlá yẹn jọ, ṣó ti yé yín?
Ok, ṣáwọn àkáǹtì wọn èèyàn ńláńlá yẹn.
Àwọn èèyàn ńláńlá, àkáǹtì àwọn èèyàn ńlá yẹn kẹ́ dárúkọ ẹ̀.
Ń gbọ́, olówó Èkó, ṣé ká dárúkọ àkáǹtì yẹn bí ni? Ṣé káwọn èèyàn lọ jẹ́ ni? A gbọ́, a gbọ́.
Àkànbí lọkọ wọn, Àkànbí ni kó announce, Àkànbí lọkọ wọn. Àkànbí lọkọ wọn, Àkànbí ni kó announce, Àkànbí.
Ìyá àkókò ní sùúrù. Ah, kí ló dé àti the hot ló ń gbélé ni?
Ah, no time, kò sákòókò. Àti ẹ̀gbólówó Èkó gan unmute.
Ètò fi ń sọ̀rọ̀ yẹn lọ́ máa rìpọ́ọ̀tì wọn.
Ẹ̀ ó sì wà ókè báyìí.
So tẹ bá mọ̀, ẹ dárúkọ wọn kọ́ lọ, wọn náà bá lè lọ ṣe bẹ́ẹ̀.
Káàtì ẹ̀kọ́ mú eléyìí eléyìí kúrò.
Wọ́n ṣe bẹ́ẹ̀ tó bá ṣe fún kọ́ náà ṣe fún wọn padà, so 50-50.
Àkáǹtì àkọ́kọ́ akádìbò yẹn ni èmi kọ́kọ́ fẹ́.
Èmi ò mi ò ṣá akadip yẹn wà lórí kinní ni.
Ìyẹn wà active, wà active lórí bíbá àwọn tó bá active
Ọwọ́ àkọ́kọ́ tó kù ní.
Tí àwọn akádìpù yẹn náà tá bá tún wò, brọ́dà wa náà ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n.
lórí
Ẹ lọ jẹ́ àkáǹtì àwọn àlìfùlání, àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ atokowá balẹ̀ jẹ́, àwọn ọmọ tí wọ́n níran. Ẹ lọ jẹ́ àkáǹtì wọn, gbogbo àwọn ọmọ Fúlàní Ìlọrin yẹn, ẹ lọ báyé wọn jẹ́.
Lè máa kọ́ báyìí, ó dàbí ọmọ kan wá tó dàbí bí south sọ̀rọ̀ àtàbí mi ò rántí orúkọ ẹ̀, so kọ́ lọ jà àkáǹtì ẹ̀. Obìnrin kan náà wá bí láìpẹ́ bí àríkì lórúkọ ẹ̀, kọ́ lọ jà àkáǹtì ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Gbogbo wọn báyẹn, mi ò fi bẹ́ẹ̀ mú orúkọ wọn, mi wò wọn. Wọn díẹ̀ tí mo rí tí wọ́n ṣe fídíò tán ní tí wọ́n ṣe live tó dẹ̀ sọ pé kọ́ di àkáǹtì wa tó dẹ̀
Rí ìkẹ́, rí ìkẹ́ lobìnrin yẹn, rí ìkẹ́.
kọ́ ṣe bẹ́ẹ̀ fún wọn because èèyàn ń ṣe live ní kọ́ di àkáǹtì wọn.
Àwọn òkúta gidi, ẹ lọ jẹ àkáǹtì wọn.
Kọ́ ṣe bẹ́ẹ̀.
Àwọn èyí wèrè lọ́ọ̀yà.
Òkúta gidi náà, òun náà lákàntì bíi ní bó ló ti fẹ́ rí.
Gbogbo ní kóòtù níjèlú, gbogbo wọn yẹn ní gbogbo àwọn àfa, àwọn tó ń ta bàtà, tó ń ta fìlà, àwọn Fúlàní tó ń ta jàlámíà. Ẹ ní àkáǹtì tẹ bá ti rí, ẹ bá lọ sórí péjì àlùfùlání gẹ́rà àwọn fọ́lọ́wà ẹ̀ tí wọ́n ń tẹ̀lé kiri bí ewúrẹ́ bí ẹrú, ẹ lọ búlọ́ọ̀kì gbogbo wọn. So àwọn tó ń ta jàlámíà ń Sáúdí, ẹ lọ wò wọ́n, àwọn ọmọ Ìlọrin, ẹ lọ báyé gbogbo wọn jẹ́, lọ búlọ́ọ̀kì àkáǹtì wọn káyé gbogbo wọn bàjẹ́.
Kò sí táìmù, ẹ máa gbọ́ o. So ó ní olówó Èkó sí kúrò ń bẹ̀. O prophet, struggle against the disbelievers and the hypocrites and be firm with them. Hell will be their home. What an evil destination. Allah ló ń sọ̀rọ̀ yìí o. Ó ń pa Muhammadu láṣẹ kí wọ́n lọ máa gbógun ti àwọn tí ó gbàgbọ́ àti àwọn alábòsí, kí wọ́n jẹ́ kí wọ́n rí ilé koko wípé iná ní ilé wọn, inú iná náà máa wà títí láéláé. Ẹ̀yin náà ẹ gbọ́, wọ́n dẹ̀ ní ọmọ ẹni kò burú títí ká lè fẹ́kùn pajẹ. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé Allah ìyá jogun ni, kò kí ń ṣọlọ́run. Àwọn àáfàá wa ló ń pe Allah lọ́lọ́run fún yín. Allah ò kí ń ṣọlọ́run, ajogun ni, ṣìgìdì ni, òkúta lásán ni, eré ni, kò lè ṣe nǹkan kan. Ló fi jẹ́ pé ṣe ló máa ń ní kán máa jà fún òun torí kò lè ṣe anything. So ẹ ká tún lọ wo, ẹ bá mi ṣí Sọyí Buhari 25 A ti fẹ́ wọnú ọ̀dọ̀ Muhammad láti ibẹ̀ ká tún padà sí Quran 27:91. Kẹ́yìn èèyàn kẹ́kọ̀ọ́ máa rí àwọn Quran verses yìí torí kò sí time ní àbá ní ká ka odindi Quran. Ẹ má gbàgbé, mo ti sọ pé ọjọ́ tí èrò bá máa pọ̀ dáadáa, a máa kírun fún yín ní èdè Yorùbá. Gbogbo yín máa gbọ́ nǹkan tí ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ, ẹ̀yin náà wá gbé sórí ẹ̀ rí wípé kò nítumọ̀. Bọ́ torí pé wọ́n ń ṣe kinní yẹn ní èdè elédè, kò jẹ́ kí làákàyè wọn kó ṣí sí nǹkan tó ń ṣe, kò jẹ́ kán lè mọ̀ pé rubbish ni nǹkan tó ń ṣe, torí pé èdè elédè ni wọ́n fi ń ṣe. Ó ní Allah messenger said, I have been ordered by Allah
Ó ní Allah ti pa òun láṣẹ
to fight against the people
Ó ní kí ó máa bá àwọn èèyàn jà
until they testify that none
títí tí wọ́n á fi jẹ́rìí pé kò sí
none has a right to be worshipped but Allah,
kò sí nǹkan míì láti sìn àyàfi Allah,
and that Muhammad is Allah's messenger,
Wọ́n dẹ̀ tún jẹ́rìí pé Muhammadu ni òjíṣẹ́ Allah,
and offer the prayers perfectly
kí wọ́n dẹ̀ máa kírun dáadáa,
and give obligatory charity.
Kí wọ́n dẹ̀ máa san sàká.
So if they perform that,
Tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀,
then they save their lives and property from me.
Wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ̀mí wọn àti ilé wọn, nǹkan wọn ti ó ti yè, nǹkan ò ní ṣe.
Except for Islamic laws.
Àyàfi tó bá jẹ́ òfin Islam.
And then their reckoning will be done by Allah.
Allah máa kọ gbogbo iṣẹ́ wọn lẹ̀.
Ǹjẹ́ Ọlọ́run lè gbéṣẹ́ fún èèyàn tó jòjíṣẹ́ kó wá ní iṣẹ́ tí mo gbé fún ẹ ní pé lọ máa bá àwọn èèyàn jà, lọ máa pa àwọn èèyàn títí tó fi jẹ́ pé èmi ni wọ́n máa máa sọ pé àwọn ń jọ́sìn fún? Ẹ̀yin èèyàn, ẹ fura, Allah gangan ni Sátánì. Allah gangan gangan ni Sátánì tó ń sọ fún Muhammad ní pé kó lọ máa force àwọn èèyàn kan máa wá sọ́dọ̀ òun. Ó wá promise wọn ní níbi tẹ́ ẹ bá ti, ó promise wọn ní àlùjọ́nà tí ó exist. Ó tún ní tán bá ti dá àlùjọ́nà, wọ́n máa máa mu wàrà àti oyin àti omi, wọ́n dẹ̀ máa máa jẹ ẹyẹ. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó, ǹjẹ́ Ọlọ́run lè sọ irú nǹkan báyìí? Allah kò kí ń ṣọlọ́run. Ìjọ́ tí wọ́n fún ara ẹ bá ti mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run tọ̀dọ̀ tiwa, ọjọ́ náà ló máa ti mọ̀ pé Islam kò kí ń ṣe ọ̀nà. Iná tán dẹ̀ fi parọ́ fún gbogbo yín, gbogbo àwọn mùsùlùmí pátápátá ló máa wọná, gbogbo wọn pátá ló máa gba inú iná kọjá. In fact, Muhammad máa lead gbogbo wọn wọnú iná. Kò dẹ̀ sí nǹkan tó kan àwa ọmọ aládé, àwa Yorùbá, kò sí nǹkan tó kàn wá. Àtúnwá láyé ẹ̀san. Tó o bá ṣe dáadáa, wàá jẹ́ ayé yìí náà ló ti máa kéré iṣẹ́ ẹ̀. Tó o bá ṣe dáadáa ayé yìí, tó o bá ṣe ìdàkejì náà, ayé yìí náà ló máa ti jẹ́. Kò sí nǹkan kan tí kò sí nǹkan tó ń jẹ́ heaven kan àbí iná kankan, kò sí, kò sí, irọ́ lásán ni. So ẹ jọ, ẹ tún bá wa ṣí, ẹ ká tún padà sí Quran 27:91, ẹ jọ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ṣé mọ̀ pé
Ẹ̀yin moderator, tẹ́ bá ti lè rí anything derogatory comment, ẹ block ẹ straight away ní ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́.
Ẹ wò, ẹ rí i pé àwọn èèyàn tó ń wò wá, wọn ò tó àwọn tó máa wò wá tẹ́lẹ̀. Many of them ò mọ̀ pé à ń ṣe program. Ẹ jọ̀ọ́, ẹ repost.
Moderator lẹ́yìn náà, àbá àbá.
Ẹ repost.
Mo ń ṣe náà.
Ẹ share.
Ìyá yìí sùúrù, a ṣe ń ṣe náà.
Ẹ copy link.
Màmá, ẹ ní sùúrù kí wọ́n máa wà ókè. Àwọn tó wà kò sí àfọ́lò kò sì kún ṣe ń ta mọ̀ rí kálá ń ta fọ́lò ní a máa close account wa. Àwọn tó follow, àwọn tó 1,000, 2,000, kò sí ń ta mọ̀ ọ́nú gbogbo wọn.
Ajébùkún mi, mo ti ṣe o. Ẹ máa gbọ́ o, this Quran 27 verse 91. Ẹ máa gbọ́ àṣẹ tí wọ́n pa Muhammadu.
Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé Allah òun kọ́ lọlọ́run tọ̀dọ̀ tiwa. Allah ọlọ́run wọn nílùú Mecca ni, olúwa ilé Kaaba ni, olúwa àwọn Àràbù lásán ni. Kò sí nǹkan tó kan ọmọ Yorùbá. Àmọ́ nítorí pé wọ́n ti commercialize ẹ̀, wọ́n ti sọ di business, ibẹ̀ làwọn àáfàá kan ti ń jẹun. Ṣẹ mọ̀, wọn ò ní gbà lẹ́rọ̀, wọn ò dẹ̀ ní sòótọ́ fún wa. Àmọ́ àwa máa máa sòótọ́ fún yín. Nǹkan táwa náà bá dẹ̀ sọ fún yín, tó bá rú yín lójú, ẹ lọ check ẹ̀ fún ara yín. Kò dìgbà tẹ́ bá tó lọ sọ́dọ̀ àáfàá, ẹ ra àwọn ìwé wọn kẹ́ ẹ kà á fún ara yín. Ẹ̀yin náà á rí pé nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ẹ gbọ́ nǹkan tí Muhammadu sọ. Ó ní, "Say, O Prophet,
Muhammadu sọ pé,
I have only been commanded to worship the Lord of this city of Mecca,
wọ́n ti pa àwọn láṣẹ kóun máa sin olúwa ilẹ̀ yìí, ilé Mẹ́kà,
who has made it sacred,
tí wọ́n ti ṣe é ní ààyè pamọ́,
and to him belongs everything.
Tó dẹ̀ jẹ́ òun ló ní gbogbo nǹkan.
And I am
Ṣàrí Olúwa ń gbọ́.
And I am commanded to be one of those who fully submit to him."
Òun dẹ̀ jẹ́ kan náà àwọn tó jupájú sílẹ̀ fún.
Ẹ̀yin náà ẹ ti rí báyìí
Pé Allah Mẹ́kà ló ń gbé.
pé Allah Mecca ni, olúwa Mecca ni.
Èdè tó ń sọ èdè Árábù ni, kò gbọ́ Yorùbá.
Kò gbọ́ èdè míì, olúwa Mecca ni. Àmọ́ ó nira fún àwọn ọmọ ẹrú láti kúrò nínú ipò ẹrú. Ẹ mọ̀, òyìnbó máa ń sọ kinní kan, wọ́n á ní it is difficult to liberate a slave that has found comfort in captivity. Ẹ mọ̀, ọmọ ẹrú, ẹrú tẹ́ ẹ mú, tẹ́ wá ń bọ́, bóyá tẹ́ ń fún ní nǹkan, ẹ mọ̀ pé wọ́n ń fún, ẹ mọ̀ pé Saudi ń fún wọn lówó. So ọmọ ẹrú tẹ́ ń fún lówó tó ti ń rówó, tẹ́ wá ń sọ pé à, ẹrú ló ń ṣe ibi tó wà yìí, gba òmìnira. Ṣe mọ̀ pé kò ní fẹ́ gbà? Á wò pé à, òmìnira òun tó fẹ́ gbà, ibi tí mo wà yìí ọkàn mi balẹ̀ náà, wọ́n ń fún mi lówó náà, mo ń jẹun náà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ẹrú ni wọ́n. Àmọ́ torí pé àwọn kan ti ń fún wọn lówó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa náà tó dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, àwọn tó ń pè wọ́n sí patí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ nǹkan yìí torí mo mọ̀ pé àwọn ẹni yẹn náà gọ̀. Ìjọ́ táwọn ẹni yẹn náà bá ti mọ̀ òótọ́, wọn ò ní pe àáfà kankan mọ́, wọn ò ní lọ kírun. Ah, ẹ bàbá kí ẹ wá sí mọ́ṣáláṣí ni? Ah, irọ́, mi ò wá. Wọ́n á kọ́ máa sọ pé ah, èmi ò wá mọ́ṣáláṣí. Kí ló dé ẹ kírun ni? Ah, ilé mo ti ń kírun. Ibẹ̀ lọ́sí máa bẹ̀ tó bá yá bí ẹ kírun ni? Ah, mi ì ṣe Islam mọ́, mi ì ṣe Islam mọ́. Kí ló dé? Ah, mi ò ṣe mọ́. Kò sí nǹkan kan tẹ́ bá ṣe Islam mọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe yín, ẹ ò ní iná kankan tẹ́ fẹ́ wọ̀. Àmọ́ àwọn àáfàá yín tó ń jẹ nídìí kínní, ẹ̀rù ń bà wọ́n láti filẹ̀, àti pé ibẹ̀ lọ́n ti ń jẹ. Tán bá filẹ̀, kí lẹ fẹ́ kán jẹ? Ibo náà ti fẹ́ rówó?
Mi ojú òní tì yín, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu, ẹ̀ ní dààmú. Àwọn kan wà tó ti dàbẹ́ ni pé ó fẹ́ wọ́ táìpọ́ lọ́ọ́ bàbá tuntun. Kò kí ń ṣe nípa ti iná nìkan, bí ò kí ń ṣe pé àwọn ìyá yìí àtàwọn àbá wa yìí wọ́n ti bá wọn ṣe fàpẹrẹ tí ẹni tó bá bímọ nísìn, wọ́n ti àwọn àfáà jẹ́ kí wọ́n mọ̀ pé tí àwọn táwọn já àfáà o, tí àwọn ò bá ti jókòó súná fún àwọn ọmọ tí wọ́n bí, ọmọ yẹn ò ní jẹ́yàn láyé. Ṣe àpẹẹrẹ arọ́ nìyẹn? Wọ́n ti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn táwọn jábọ̀ àfáà o, tí ìyá wọn àbí bàbá wọn bá kú, táwọn ò bá ti kírun sí lára, káwọn bá wọn sín òkú yẹn, kò ní tẹ́ ní tẹ̀wọ́gbà tó bá dọ̀rùn. Gbogbo kíní yìí táwa láwọn olùtẹ̀lẹ́ sí ìtàwọn fáwọn ìyá wa náà, táwọn fáwọn àbá wa, kó bímọ ẹ, kó mọ kẹ́niyẹn, kó mọ sọ lórúkọ yín tọmọ yóò jẹ yóò jẹ.
Bẹ́ẹ̀ ni, irọ́ lásán.
Bó kó ẹ kú, ò bá bò mọ́lẹ̀, òkú títà kàṣú sí, títà kàṣú sí, ọmọ ló sin. Ẹni bá ní ó sin ọmọ náà ni yóò padà sin ọ. Gbogbo àwọn kíní yìí táwọn yẹn ti involve ara wọn, tó ti engage ara wọn pé ẹ bó wá ní ó ṣe rí tá a bá pa àwọn àáfà kó máa sọmọ lórúkọ, bó ní ó ṣe rí téèyàn bá kú tá a pa àwọn àáfà kó bá wa ṣe. Wọ́n ti engage wa lórí àwọn kíní yìí. Ibi àwọn ara àwọn ibi tí wàhálà wà nìyẹn o. Ẹ dákun, mo kàn mú wọlé ni o, ká máa sọ fún gbogbo àwọn èèyàn gẹ́gẹ́ bí àmọ̀ràn, ká máa sọ kó mọ̀ pé Àtọ́níṣẹ̀ṣe àtẹnibọ́dí o, àtàfà àti pásítọ̀ àtẹnibọ́dì àti kíní ó bímọ, tó bá bímọ tó pé kankan nítorí ọmọ ẹ ó jẹ yóò jẹ. Bẹ́ẹ̀ yẹn kú, bó bá pé wọn wá sí wá pé kí wọ́n bẹ́ẹ̀ sí tó ti ka ẹbọ, tó ti ka ẹbọ lẹ̀, tó ẹ̀ pa àwọn èèyàn tẹ́ ti bọ̀lẹ̀, ní tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ kankan. Bàbá mi, ẹ̀ ní dààmú. So eléyìí ṣe pé bóyá a fẹ́ polówó ẹ̀sìn pé ẹ kí wọ́n lè bá mọ̀ pa àwọn oníṣẹ̀ṣe kọ́ là ń sọ bẹ́ẹ̀ pé wọ́n ti fi ìbẹ̀rù sí àwọn èèyàn lọ́kàn nípa ọmọ táwọn bá ti bá bí súná ẹ̀ kò ní jẹ́ nǹkan kan láyé, kò ní lálùbáríkà. Bàbá mi, ẹ mo gbọ́ lẹ́nu yín ni Ọlọ́run ní gbọ́ lẹ́nu yín. Ẹ tẹ̀síwájú.
Ẹ ṣé gan.
Ojú ní tì í.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ó yẹ ká ti kọjá 500.
Ẹ ṣé gan yẹn, ẹ máa bá wa power tap.
Ẹ bá ṣe ń sìn tí a bá tẹ bá tá bá dé one, ó yẹ ká tiẹ̀ ti lọ jù báyìí lọ. Ẹ bá wa power tap, ẹ ṣe. Wọ́n máa ṣe comment section fún yín, ẹ ṣe.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. So ẹ tẹ wọ́n ti program àwọn èèyàn wa, wọ́n ti program wọn bíi zombie débi pé wọn ò lè ronú. Nǹkan kan náà ni tó ń rò náà ni kí n lọ kírun àlùjọ náà, kí n lọ kírun àlùjọ náà, ẹ tẹ̀ka ẹ jìyà láyé kẹ́ lọ gbádùn lọ́run. Kò rí bẹ́ẹ̀. Ayé yìí náà ni ìgbádùn yín wà, ayé yìí náà ni ìyà yín wà, méjèèjì ló wà láyé yìí. Tẹ́ ẹ bá ti kú, ẹ ti lọ nìyẹn. So ẹ̀yin èèyàn, gbogbo nǹkan táwọn àáfàá yẹn ń sọ, irọ́ lásán ni. Kùránì tẹ́ ń kà, tẹ́ ń ṣe àmì àmì kún fàyà kún, irọ́ lásán ni, ìtàn lásán ni, ìtàn lásán ni.
Bàbá mi, ó wọ́ọ̀sì débi pé ẹni tí bàbá wọn ṣe ládùúgbò wọn rẹ́dí àti dẹyẹ sí i, àwọn àfáà yẹn rẹ́dí àti máàkì mọ́ níbi tó wọ́ọ̀sì dé.
Ó ga ọ́, ó ga ọ́, torí àti jẹ náà ni, but
Àtijẹ́ ni sáwọn oníṣẹ́ ni wọn ò níṣẹ́ àtijẹ́ ni.
Àfáàṣọlá bá ti wà ní kápá kan jẹ́ ká mọ̀. Àfáàṣọlá òkè dàpọ̀ wà nǹkan, ẹ lè máa sọ̀rọ̀ lọ tó bá ti ṣe tán. Kàkà afẹ́ ka bí tí Allah àti Muhammadu ti ní ó tọ́ nínú ó tọ́ ẹ̀wọ̀n aláàlì ni kí àwọn Muslim kan máa jẹ èèyàn. Wọ́n lè jẹ Christian, ìyẹn ọmọlẹ́yìn Jésù. Wọ́n dẹ̀ lè jẹ ẹni tí ò ṣe Muslim, tí ò ṣe Christian. Wọ́n dẹ̀ tún lè jẹ ẹni tó jẹ́ Muslim tó lóun ò kírun mọ́, wọ́n á pa, wọ́n á dẹ̀ máa jẹ ẹran ẹ̀. So a máa kà á fún wọn wáyé ìgbóhùnsókè lọ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ń bì á ti wọ bíi three plus. Ẹ jọ̀ọ́, ìwọ tó bá pò ẹ̀ṣẹ̀ ń join wa, tó rí wípé àwọn account wa, ẹ rí pé àwọn account wa wọ́n ti jẹ́ àwọn ọmọ ẹrú yẹn ni wọ́n ń report wa. Wọ́n ní bá a ṣe ń tú àwọn èèyàn lẹ̀ tá à ń gbà wọ́n lẹ́nu oko ẹrú, wọ́n ní kò dáa, pé à ń ba business jẹ́ fáwọn. So wọ́n wá ń report gbogbo àwọn account wa, gbogbo account wa pátápátá ni wọ́n ti report. Now, ẹni tó jẹ́ olórí wọn tó ń champion kínní, òun ni account ẹni mo gbé sókè yìí nínú ẹ̀ ti rí Alágùsì ó wà ń backup. Ẹ jọ̀ọ́, ẹ bá wa visit, ẹ bá wa ṣe ẹ lò sí kẹ́ẹ̀kan, bá wa report ẹ. Ẹ má jẹ́ kó pọ̀, ẹ kàn lè ṣe bí 20 times. Ẹ jọ̀ọ́, at least àwa nínú àwa tá a wà ń bì, àwa bíi 362 tá a wà ń bì, táwa bíi 300 bá tiẹ̀ lè report ẹ̀ ní 20 times, that is like 6,000. Ó yẹ kó lè lọ.
Aláìpẹ́ Alágùsì yẹn wọ́n ti lé, wọ́n ti lé.
Àwọn ti lé main account ẹ̀, another backup account lé ojú ti ń report account. Ṣe rí page yìí báyìí tá a fi ń ṣe live yìí, wọ́n ti ń report ẹ̀ báyìí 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 báyìí. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, Akéde Oòduà náà wọ́n ti report ẹ̀ darí, gbogbo wa pátápátá ló ń report. Wọ́n fẹ́ máa jẹ account wa, but ẹ mọ̀ kò sí nǹkan tá movement eléyìí ò lè dúró bá a ṣe ń bá a lọ yìí gan.
Ilé wa Allah ló máa give up.
Wà lálùmọ́ bá a ṣe ń bá a lọ yìí gan, a máa gbé kínní wọ Instagram, gbé wọ Twitter, everywhere. A gbọ́dọ̀ bọ́ sí everywhere. Àwọn èèyàn fún ara wọn náà máa lọ sí mọ́ṣáláṣí náà, máa sọ fún imam pé imam ẹgbàá ká lọ, a ò ṣe mọ́.
Bó ṣe rí nìyẹn. Gbogbo ẹ ní Gbogbo ẹ ní mo wọ YouTube. Ewu àwọn yẹn ti wá láti YouTube tẹ́fẹ́ wá join wa bí, wọ́n ti wá láti YouTube fẹ́ wá join wa.
Bó ṣe máa rí lọ nìyẹn. Bó ṣe máa bá ṣe máa ṣe ń sìn nìyẹn. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa report account yẹn. Account tá a sì fẹ́ bring down ó tóbi 15 o, pẹ̀lú àwọn àáfàá wọn ńláńlá ńláńlá, gbogbo wọn pátápátá ibẹ̀ náà ti ń jẹun. Àmọ́ àwa náà máa.
Lọ ok, ms bọ́lẹ̀.
Ọbaṣọlá dà? Ok, pé kán ka ibi tá a kà lánàá yẹn. Èèyàn kan ní how to report. It's very simple. Ẹ kàn máa lọ sórí orúkọ ẹni yẹn, Ẹ kí n fi wọ̀nyí bóyá mo lè fi wọ̀nyí báyìí. Ẹ má bínú, mo fẹ́ wò bóyá mo lè fi kíní yẹn wọ̀nyí. Alágùsì. Ẹ̀yin náà wo orúkọ àwọn ọmọ Fúlàní ni. Má ṣe o. Wèrè làwọn ọmọ yẹn.
₦500,000.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ó dà pé ó ti block
Wèrè làwọn ọmọ yẹn.
Ó ti block àkáǹtì mi, so àkáǹtì mi àtúfà àkáǹtì mi wọlé. Ẹ̀yin ẹ mọ nǹkan tẹ́ kò sí. Ẹ jọ̀ọ́, Big Joe, ẹ gbóhùn sókè àbí ẹ kí n wo Quran verse tá lè gbé wá náà. Ó yá, ẹ bá mi gbé 106 verse 3 síbẹ̀, ẹ jọ̀ọ́, káwọn èèyàn tó rí kẹ́ mọ bí tá a là wà. Ẹ̀yin èèyàn kẹ́ẹ̀kan lè mọ bí tá a là wà. Allah tó ń sọ kò kí Allah tó ń sọ kì í ṣe Ọlọ́run tọ̀dọ̀ tiwa.
Eat it up, eat it well and mix it up. Ding dong, what the fuck will come to your door and give it to you one.
Torí ẹni tí ó ní tó ń béèrè pé báwo náà ṣe ń report, torí ẹ̀ mo yìí fẹ́ ṣo bẹ́ẹ̀ ṣe máa report rèé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ report, tẹ́ bá ti ṣí àkáǹtì yẹn báyìí, ẹ máa lọ síbi arrow yìí. Tẹ́ bá yẹ tẹ arrow yìí, ó máa wá báyìí, report ní ìsàlẹ̀. Ẹ mú report àti mú report, report account. Tẹ́ bá yẹ tẹ, ẹ dẹ́ mú fraud and scam.
No, terrorism nìkan máa mú.
Ó wà níbẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Kò sí bí o. Posting inappropriate content, pretending to be someone.
Rárá o, rárá o, fraud mi eléyìí tèmi lọ rí tí mo nígbà tí mo lọ bẹ̀ tí mo lọ terrorism mo rí.
Ẹ tẹ́ bá fẹ́ report terrorism, ẹ máa ní láti join live yẹn.
Rárá o, mi ì join live o, mo dẹ̀ rí terrorism níbẹ̀.
Ó yá, ibo ni màá ti mú terrorism jáde báyìí?
Ah, mo ń bọ̀ o.
Everybody ó lọ ń private account wọn o, private account o, private a máa jẹ ẹ̀ mọ́.
Ah, ìgbà tẹ́mi lọ síbẹ̀, mo rí kíní terrorism, mo dẹ̀ rí, mo dẹ̀ ó ní mo dẹ̀ lò.
Bẹ́ẹ̀ ibẹ̀ yẹn máa show dangerous and kìíní kan báyìí. So ibẹ̀ ni tí èèyàn bá ti click dangerous yẹn, ó máa wá gbé wá, máa gbé option yẹn.
Ok, ẹ kí n mú
Mo mọ̀ pé mo ti gòkè gan. Ẹ kú ti balẹ̀ látàárọ̀, kí ló ṣẹlẹ̀? No account is down. Kí ló ṣẹlẹ̀? Account kankan ò tí balẹ̀, kí là ń ṣe?
Ó máa balẹ̀, má fọ̀ ṣe get.
Bẹ́ẹ̀ mi sì báyìí ṣí báyìí, ó máa gbé option yẹn wá, dangerous and kìíní kan.
Jẹ́ kí lè ṣe bí ọ̀dọ̀ mi ń bí o. Anyway, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, this is Quran 106 verse 3. Ó ní, "Let them worship the Lord of this sacred house."
Wọ́n sin Olúwa ilé yìí.
Ẹ̀yin náà ẹ wò ó, ẹ jẹ́ kán sin Olúwa ilé Kàbá yìí. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé Olúwa ilé Kàbá náà ni wọ́n ti ń jọ́sìn fún kí wọ́n tó bí Muhammad, tó dẹ̀ jẹ́ pé symbol ẹ̀ náà ń gbà yẹn náà, ìràwọ̀ àti òṣùpá náà ní crescent moon and star. Òun náà dẹ̀ ni symbol Islam lè ní crescent moon and star. Quran dẹ̀ tún sọ fún wọn pé kán máa sin Olúwa ilé Kàbá. Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà ti wá rí báyìí wípé Allah tí wọ́n ń jọ́sìn fún ṣìgìdì ni, idol ni, inú Kaaba ló ń gbé, inú Kaaba ló ń gbé. Àmọ́ táwọn àáfàá bá fẹ́ tú, wọ́n á ní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹ̀ Allah yẹn, òun náà ló nílé yẹn, òun náà ló ní ayé. Irú bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Kò sọ pé let them worship Allah, the Lord of this world. Kò sọ pé let ta leléyìí?
Àwọn Mr. Adara ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ ni.
Hello, Mr. Adara níwà. Adara àti láàrin yín mọ́kàbá o. Ṣé get? Kò sọ pé let them worship the Lord of this world. Kò sọ bẹ́ẹ̀. But ó sọ pé let them worship the Lord. Tàbí leléyìí.
Wọ́n níbi wá síbi price báyìí. Báwọn guys kò nìyẹn.
Táwọn mọ́tò tì Lóṣòdì lánàá ni.
Àwọn guys bẹ̀rẹ̀ sí gba etí ẹ̀ lánàá.
Níbo lóṣòdì?
Mr. David wọ́n wà láàrin èrò ni Oṣòdì náà wà o. Ó ní let them worship the Lord of this sacred house. Kán ẹ jẹ́ kán sin olúwa eléyìí, olúwa eléyìí náà dẹ̀ lẹ́ ń sìn. Torí tẹ́ ẹ bá fẹ́ forí balẹ̀, ẹ ní láti face ilé yẹn. Whatever tẹ́ bá fẹ́ ṣe, ẹ ní láti face ilé yẹn. Everything, ẹ ní láti face ilé yẹn. Tẹ́ ẹ bá fẹ́ pẹran léyà, ẹ ní láti face ẹran yẹn, gbọ́dọ̀ face ilé yẹn. In fact, tẹ́ ẹ bá fẹ́ sùn, ẹ gbọ́dọ̀ yí orí sílé yẹn. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká jí. Kíní yìí ẹ̀tàn lásán ni. Dr. Zabi.
Bọ̀yì o.
Yes ma.
Ṣé dáadáa lẹ wà? Bàbá bàbá, ṣé wà ń bẹ̀?
Bàbá bàbá, wọ́n ń gbọ́ bàbá bàbá.
Òkè ó dàbí kan sí ń bẹ̀.
Mo wà ń bẹ̀.
Yà yà bọ́rọ̀ àbọ̀yè, mo kí gbogbo ilé o.
Dókítà. Gbogbo ló ń kí yín o.
Yà mo tiẹ̀ fẹ́ béèrè question kan kọ́kọ́ ń lọ lórí ayélujára. Mo dẹ̀ ẹ má bínú jàre, bàbá mi tó ń ka Quran lọ, ṣé ẹ bínú?
Irọ́ irọ́.
Tí n bá ti wọlé bẹ́ẹ̀ yẹn, mo máa ń silent ni. Tí ó bá jẹ́ pé bóyá ẹ pè mí, tó bá jẹ́ pé orúkọ mi máa kàn ra ìwà ń bẹ̀ tẹ́ máa fi ní ta ló fẹ́ sọ̀rọ̀. Ẹ má bínú pé mo jálù. Wọ́n ní àwọn tó ń ṣe àwọn program yìí, wọ́n ní Yorùbá Nation ni wọ́n. Mo dẹ̀ sọ wípé láéláé wípé àwọn tó ń jà fún ìran wa lélẹ̀, àwọn eléyìí ò sí ọ̀rọ̀ Yorùbá Nation, kò sí èyí tó kàn wọ́n pẹ̀lú ẹ̀. Mo wá fẹ́ béèrè pé ṣé
Movement wa ò kì í ṣe fún Yorùbá Nation.
Ayé yín á dà o, ayé yín á dà o, mo sọ bẹ́ẹ̀.
Sí nǹkan tó kan movement wa yìí pẹ̀lú Yorùbá Nation.
Òkè nǹkan tí mo kàn fẹ́ ní kí n béèrè nìyẹn wípé àwọn tó wà ń bíbá àwọn nígbàgbọ́ pé ó dàbí irú Ta lọ́lọ́run ni. Mo ní Ta lọ́lọ́run ò ń ṣe Yorùbá Nation tàbí Nigeria Nation tàbí anything nation, òun jà fúnra ẹ̀ ni. Mo ní bí platform yìí náà bó ṣe wà náà nìyẹn wípé a dúró sí fún ìran wa ni. Ọ̀rọ̀ Yorùbá Nation ọ̀tọ̀, ọ̀rọ̀ wípé o jà fúnra ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lóhùn ọ̀tọ̀ ni. Ẹ ṣé gan ni, ẹ máa bẹ́tò lọ. God bless you. Àbọ̀rú àbọ̀yè, mo wà pẹ̀lú
Ẹ ṣe ìyá wa.
Platform yìí yàtọ̀ sí, kò ń ṣe Yorùbá Nation nǹkan tá à ń ṣe.
Dókítà, ẹ ṣe, orí orí yóò ní dàrú. Ẹ ṣe, ẹ kú àtótó látàárọ̀.
Ẹ ṣe ìyá wa.
Àṣẹ.
Ẹ ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọ̀nà tí wọ́n á fi bring gbogbo platform yìí down ni wọ́n ń wá?
Mr. Dani.
So wọ́n tún fẹ́ mú yẹn náà wọlé ni.
Ẹgbẹ́ ní sùúrù ẹni tó wọlé yìí, Ta lọ́lọ́run, ẹ jẹ́ kẹ́ni yẹn ṣí máìkì ẹni tó wọlé yìí, Mr.
Wọ́n tún fẹ́ mú yẹn wọlé pé
Dani. So ẹ̀hún mo rò bí àwọn tó ń wò wá ń sìn wọ́n rí ìdí tá a ṣe máa ń block àwọn tó bá lákàǹtì méjì.
Bàbá bàbá wà ń sàlẹ̀, gbé bàbá bàbá wọlé.
Tó bá ní tó bá ní ìfọ́lọ́wà bíi méjì àbẹ́yọ kan, so káwọn èèyàn kan lè rí nǹkan tá à ń sọ.
Bàbá bàbá wà ń sàlẹ̀, ok.
Thank you.
So kò ẹ ká tún wo, ṣé ká ṣe máa ka Quran lọ náà ni àbí ká gbá àwọn èèyàn wọlé? A lè ná àwọn èèyàn tó fẹ́ bá wa sọ one or two things.
Yẹ́ni Ẹ jẹ́ ká mọ̀ bí ẹ lára àwọn fake page yẹn náà yẹ́ni.
Ìsàlẹ̀.
So ìtàn wí ni pé àwọn náà ti jọ
Yẹ́ni.
Fake page ni, fake page ni, fake page ni, olówó Èkó, fake page ni.
So ẹ máa block ẹ báyẹn, ẹ block ẹ báyẹn.
Àwọn èèyàn wa kún rí gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá wa report account àgbésókè yẹn. Mr. Sauce.
Ẹ kalẹ̀.
Ẹ kálẹ́ o.
Yes. Má bínú, àtẹ́kọ́ mo ti ń try láti kíni látọ̀sán, mo try láti contact àwọn èèyàn. Bọ̀bọ̀ wèrè alágùṣì yẹn, ó ń report gbogbo àwọn account, so ó dẹ̀ ń fún wọn ní code tó máa fi report. Nǹkan tó ń ṣe kiri nìyẹn.
Ẹ̀yin náà ẹ máa report tọ̀dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ṣe
Òun náà ni mo ti àtàárọ̀ mo ti ń report ẹ̀. In fact, mo report ẹ̀ lé pé TikTok message mi pé àwọn ń ṣiṣẹ́ lé lórí. So but ó ń motivate gbogbo àwọn èèyàn tó ń kó wọn jọ bí kíní tó sọ pé kán lọ máa jẹ gbogbo account pé kíní. So òun mo ń type látẹ̀kọ́ pé even téèyàn bá mọ̀ wáyé kíní, ẹ kàn click lórí ibi orúkọ ẹ̀, kẹtẹ̀ mọ́lẹ̀, tó bá ti press and hold, ó máa gbé report wá lókè. So ẹ kàn mú pé violence or anything, so ẹ dẹ̀ kíní, ẹ save ẹ̀. So tí káwọn èèyàn bá lọ in massive, wọ́n máa gba account òun náà.
Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa tún padà síbẹ̀. This is 387 people. Ẹ jẹ́ ká kókó lọ.
So everybody bá lọ In massive, wọ́n máa gba account òun náà lálẹ́.
Ẹ jẹ́ ká lọ massive. Ó yá, ẹ jẹ́ ká lọ again. Ẹ report ẹbí 20 20 times. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ again.
Ẹ jọ tẹ bá ṣàfẹ́ report terrorism ní kẹ́ fi sí ẹgẹ, torí tẹ bá fi nǹkan míì sí, wọ́n máa fẹ́ verify ẹ̀.
Now
Tẹ bá ń fi scam and fraud sọ́mọ àti fraud sí, so ẹ fi
Terrorism ní kẹ́ lò, terrorism.
No, ẹ náà ni terrorism or kẹ́ sọ wípé hatred kínní, so níbi hate kínní yẹn lẹ máa fi sí, so tẹ́ bá tó wá ṣe.
Yẹn ti wà òkè. Tẹ bá fọ àwọn ìsìn, wọn fẹ́ verify ẹ̀, ṣé ó bóyàn, ṣé kinní kan bọ́ ìyẹn, wọ́n lè wò pé wọn ò gbélé yín, so it's okay báyìí.
So tí everybody bá lọ in massive, wọ́n máa jà account náà because gbogbo wọn mo wà ní program ẹlẹ́ẹ̀kan kí tó kúrò ń bẹ̀, so wọ́n monitor gbogbo kíní, ó dé àwọn èèyàn kan máa lọ sí fake account láti máa fi máa wọlé sí àwọn account tó bá ti ń sọ̀rọ̀. Nǹkan tó ń sọ fún wọn nìyẹn ní ìsìn.
Ok, báyìí nísìnyí, tá a bá fẹ́ bá ṣe fẹ́ gbogbo bá ṣe fẹ́ lọ́sìn, ṣé a ní láti end live ní kí gbogbo wa lọ ni?
Lọ tó wò ló ń lọ.
Náà kì í ṣe àwọn tó bá wà ní under comment section ilé máa bá program lọ, àwọn tó bá wà ní under comment section kan lọ síbẹ̀.
Page name ẹ̀yin tẹ́ ń béèrè Page name, orúkọ ẹ̀ ni mo gbé sókè yìí, orúkọ ẹ̀ ní
Orúkọ ẹ̀ nìyẹn.
Ẹ wo wájú, ẹ wo program.
Alágùṣì 01 Backup.
Orúkọ ẹ̀ lẹ́ ń wò yìí, gbogbo orúkọ ẹ̀ lẹ́ ń wò wájú yìí tá a fi yẹ́lò gbé síta.
Ó wà bẹ́ẹ̀ nínú tó bá kàn tẹ̀ ti tẹ Alágùṣì sí, ó máa gbé méjèèjì, ó máa gbé èyí tí ó ṣe open yìí wá tó jẹ́ backup. So tó bá ti gbé wá, ẹ kàn click lébi orúkọ ẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀. Tẹ́ bá ti tẹ̀ mọ́lẹ̀, ó máa gbé kíní wá pé ṣe fẹ́ report àbẹ fẹ́ repost. Ẹ mú report. So tẹ́ bá mú report, ẹ mú nǹkan tí ms sọ lẹ́ẹ̀kan yẹn, àbí olówó Èkó, ẹ mú. So tó bá tẹ́ bá ti mú
Ó ṣe ònìkan gbogbo wọn tó wà bẹ́ẹ̀ pátá ni, gbogbo wọn pátá ni.
So nǹkan tó ṣe nìyẹn, ó ṣe bẹ́ẹ̀ náà lọ́sàn-án, ó ṣe the same thing náà lọ́sàn-án tó motivate wọn around 1 o'clock
Máàtì náà wà bẹ́ẹ̀. Kò succeed lọ́sàn, kò succeed lọ́sàn, kò rí ọkàn jẹ́.
So lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, àkáǹtì bọ̀bọ̀ tó ń pè ní Akéde Oòduà yẹn, òun ni gbogbo wọn report látẹ̀kan nísìn.
Akéde ìlú ọ̀nà ń jẹ lọ́wọ́ sí olórí burúkú àwọn ọmọ tó ń jẹ èèyàn, wọ́n kú ní kó máa jẹ èèyàn náà nú ẹ̀sìn wọn ni. Pẹ̀lẹ́ mùsùlùmí lè jẹ èèyàn.
Ó ń jo ni ọmọ òṣì lọmọ yẹn.
Ah, ó mà ṣe o. Àwọn people yìí tó náà ń ṣe Yorùbá náà ní ọ̀n ṣe ara wa. Lórí burúkú ni wọn. Wọn ò jẹ́ kọ́ kí ọ̀sán jòrò àwọn ọmọ àlè. Ẹ jẹ́ ká lọ wo ẹ jọ àwọn Adélékè, ẹ bá wa gbé.
Mọ̀júd ṣe fẹ́ bá a sọ̀rọ̀ kan ni Mọ̀jíd, èèyàn kan ló gbé Mọ̀jíd wọlé náà, ẹ̀ẹ́dẹ̀ bá sọ̀rọ̀.
Ẹ káalẹ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni o.
Ok, à ń gbọ́ yín.
Ẹ lákòókò, inú mi dùn sí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe gan. Torí èmi náà ti fìgbà kan jẹ́ Muslim rí. Torí ẹ pé èmi náà mi ò tiẹ̀ rí helper irú help tẹ́yìn ṣe fáwọn èèyàn yìí. Àwa kan wà tẹ́ pé ààrẹ yóò ń ṣe fáwọn àtẹ́gbẹ́ fúnra wa lọ́jọ́ ra wa kúrò ń bẹ̀. So gbogbo bẹ́ẹ̀ ń ṣe yìí, ẹ múnú mi dùn gan. Àwọn tó ní ilé ayé dẹ̀ máa dúró tì yín, àwọn ancestors wọn máa dúró tì yín gan. Torí nǹkan tẹ́ ń ṣe yìí, nǹkan tó dáa ni. Èmi náà sì fìgbà kan jẹ́ Muslim rí, tẹ́ pé nǹkan tó yọ mí kúrò bẹ́ẹ̀ ni pé nígbà tí mo rí Quran, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ka Quran, torí nígbà tí mo wà kékeré, Mo lọ sí ilé kéwú, but àwọn ilé kéwú tí mo lọ yẹn mọ̀.
Má bínú bàbá mi.
Wọ́n máa ń ná wà ń gbà yẹn.
Alágúsì náà ti lótì, òun náà ti kú, wọ́n ti sín o. Wọ́n ti sọ Alágúsì, ó yẹ àwọn tó kú, ẹ má rí lẹ́ǹtì náà, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀.
Ah, À ń gbọ́ yín sà, ẹ jẹ́ kí n confirm.
Ṣé ń gbọ́ mi? Okay.
Àwọn mi sọ tẹ́lẹ̀ sọ kọ́mọ kóbó.
So ngbà yẹn tá a máa ń lọ sílé kéwú ngbà yẹn, so ẹ mọ̀ ilé kéwú wọ́n máa ń nà wá ngbà yẹn. So àwọn onínà tó máa ń nà wá káàkiri ẹ̀ lórí kí mi máa sá kiri. So at last mi ṣáà padà mọ́ kí ó ṣá mi ò wọ́n mọ̀ pé nǹkan tó dáadáa ló ń fi ṣe fún mi. So nígbà tí mo wá dàgbà, mo ní ọ̀rẹ́ kan, childhood friend mi ni, ó gba ẹ̀sìn gan. In fact, wọ́n ní mosque nílé wọn tó máa ń kírun gan. So ó wá fẹ́ try láti help me pé kí n lè gba ẹ̀sìn yẹn dáadáa. Ó wá fún mi ní translated version of Quran. Oh, but òun ò mọ̀ pé version tóun Quran tóun fún mi yẹn, tóun fẹ́ fi fà mí sínú ẹ̀sìn yẹn, òun ló máa yọ mí kúrò ńbẹ̀. So nígbà tí mo wá délé, mo wá bẹ̀rẹ̀ sí ní ka Quran yẹn díẹ̀díẹ̀, torí mi ò ní access sí nǹkan tó wà bí mi ò mọ̀ nǹkan tó wà ńbẹ̀, mo kàn ṣáà ń ṣe blindly. So nígbà tí mo wá lọ check gbogbo àwọn nǹkan tó wà nínú Quran yẹn, mo ṣáà ń kà díẹ̀díẹ̀, mo bẹ̀rẹ̀ láti first page, mo wá ń kà. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní access sí, mo wá rí i pé like ṣé nǹkan tí mò ń ṣe látọjọ́ iná lélẹ̀, Islam yẹn ò ń ṣe nǹkan tó dáa rárá, Ọlọ́run. So gbogbo bẹ́ẹ̀ yẹn ń ṣe yìí, inú mi dùn fún yín, inú mi dùn, mo like gbogbo yín gan, inú mi dùn gan. So Ọlọ́run máa dúró tì yín. Nǹkan tí èmi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé gan brother, ẹ ṣé gan, I appreciate ṣẹ gbọ́. Nǹkan tá à ń try láti jẹ́ káwọn èèyàn wá mọ̀ náà nìyẹn pé nonsense ló wà nínú ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tap, ẹ power tap, ẹ jọ̀ọ́. Ó yẹ ká ti dé 500. Ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ̀yin èèyàn mi, ẹ power tap, ẹ repost, and at the same time ẹ report. Iṣẹ́ lálẹ́ yìí, iṣẹ́ mẹ́ta ló wà lọ́wọ́ wa. Ẹ repost, ẹ report, ẹ dẹ̀ power tap, ẹ jọ̀ọ́.
Bàbá tí ẹsẹ ẹ jọ ẹ.
Ẹ kálẹ̀ gbogbo lé.
Ẹ kálẹ́.
Ẹ jọ, mo fẹ́ sáré fún yín information yìí. Ṣe rí gbogbo èmi ti dán gbogbo iṣẹ́ tọ̀dọ̀ tèmi àti ìkan wà ń bẹ̀ tó ẹ́ pòun gangan ló ń lead wọn, kì í ṣe Alágùsì yẹn, òun kàn jẹ́ pòun ló organize program ni. Gbogbo tẹ́ ẹ̀ sọ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ó ń gbọ́ bó ṣe wà yẹn. But just me náà, gbogbo fídíò ẹ̀ náà mo ti lọ ṣe kí ni, mo ti report ẹ̀. Ẹ̀yin náà tẹ́ bá ti report ẹ̀, ẹ̀ kọ́ dán, because MS backup àwọn òun gangan náà ń try tí wọ́n rí ṣe. But nísìnyìí wọ́n ti lọ bá akéde odò àbọ̀ Yáyá Gàmbàrí, òun àti wọn náà ti fà. Yáyá Gàmbàrí ti wọlé, ó bú wọn, ó sọ fún wọn pé wọn wà peace rárá, nǹkan tán ṣe yóò tẹ̀ wọ́n. So wọ́n ti ń jẹ account tiẹ̀ náà. Bọ̀ wọ́n lọ wo account Yáyá Gàmbàrí yẹn, wọ́n ní rí i pé òun l'account, ó dàbí pé bíi márùn ló ní. So Yáyá Gàmbàrí náà ti ń ṣe live náà ni pé káwọn Christian tó ń ṣẹ̀ṣẹ̀ máa lọ síbẹ̀, pé kán lọ mọ́ report Alágùsì account. So everybody ká lọ síbẹ̀, ká lọ report ẹ̀ kán. Èèyàn gbọ́dọ̀ bring account ẹ̀ down lálẹ́ yìí. Àti Justme yẹn náà, Justme yẹn gangan tiẹ̀ pọ̀ jù. Ṣó ti yé yín? Justme àti Alágùsì yẹn wọ́n jọ wà bẹ́ẹ̀ ní. Bọ̀ gbogbo àwọn yẹn mo ti report gbogbo fídíò wọn, mo ti report àwọn náà. Ṣó ti yé yín? Nǹkan tá a lè ṣe nìyẹn. Kọ̀ Yáyá Gàmbàrí náà, òun náà ti ń ṣe kíni, òun náà ti ń ró dán bẹ́ẹ̀. Wọ́n jọ ṣépè fúnra wọn lọ ní o. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ó gbọ́dọ̀ wálẹ̀ lálẹ́ because ó MS bàbá, Ọlọ́run ló mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe s'account yín lálẹ́ yìí. Ó ti try rẹ̀, ó ń dùn gidi gan bí ó ṣe rí mú wálẹ̀, torí wọ́n sàn sọ pé ẹ tó ń ṣe because wọ́n ṣe ń sọ̀rọ̀. Èmi ò fẹ́ ṣépè fún wọn comment section, wọ́n á block mi ni. Ṣó ti yé yín báyẹn? Ẹ jọ, because bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí náà, wọ́n rán yàn wá sí bíbà yìí náà bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n bọ̀ ẹ̀ ní mọ́ o. Wọ́n rán yàn wá, ara wọn wà ń bíbà yìí o, obìnrin, ọkùnrin, gbogbo wọn wà ń bíbà yìí. Ṣó ti yé yín báyẹn? Kéèyàn náà kó bring the account ẹ̀ down kọ́ olórí burúkú máa yẹn. So nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín nìyẹn.
Ọ̀rọ̀ ẹ ṣe gan, ó wá ga báyìí o. Ah, Ọlọ́run. Ah, àwọn ipò ìṣe wa ń ṣe báyìí.
MS bàbá Àti bàbá bàbá, kílẹ̀ wá dálẹ̀ báyìí sí ẹgbàá wa o.
Ṣógun tiẹ̀ láyé ni. Ṣógun láyé ni, ṣógun láyé ni.
Gbogbo ilé, má bínú, ẹ̀wọ̀n MS.
Yes.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká
Unmute.
Account bọ̀bọ̀ Alágùsì yẹn bó ti ń bọ̀ sí.
Ẹ̀hún ms ká náà fi yẹn ká combine gbogbo péjì wọn.
Ibi àkáǹtì ẹ̀ mo ti bọ̀ sí. Ó ní kí wọ́n ní kí wọ́n lé, ó ní kí wọ́n lé akéde, ó ní kí wọ́n lé akéde Oòduà, ó tún ní kí wọ́n lọ lé, ó tún ní kí wọ́n lọ lé Yàrá Gàmbàrí náà. Yàrá Gàmbàrí wọ́n ń jẹ lọ́wọ́ báyìí.
Ẹni sùúrù ẹ̀hún ta lọ́nà ẹni sùúrù ms Ẹ jẹ́ ká pọ́ọ̀sì Quran for now.
Okay, ẹ for now.
So gbogbo àkáǹtì tá a bá fẹ́ kọ́wọn èèyàn lọ, ẹ lè kọ orúkọ ẹ̀ bí yẹ́lò yẹn látòrí bọ̀bọ̀ yìí àti gbogbo wọn tá a bá fẹ́ pátá káwọn èèyàn lọ máa fi sí terrorism dẹ̀ la máa lò.
Ṣé eléyìí sìn?
So tí àwọn táwa ń bí tó wẹ́ pé 200 ló jẹ́ ní táwa 200 bá report, a máa rí èsì. Ìdí ni pé téèyàn dẹ̀ ń ṣe live láti bí ọjọ́ 4, dẹ̀ ń ṣe fídíò ní kó gba àkáǹtì wa. So ẹ rí pé ó tó káwa náà ṣe bẹ́ẹ̀. So táwa 200 tá a bá lọ sọ̀rọ̀ nípa pé àwọn ẹni Terrorism ni wọ́n.
Send us send us their names.
So ẹ kàn fi orúkọ yẹn sí bíbá ms. So káwọn yẹn má sọ fún wa comment section pé ṣé we should go, nǹkan tá a fẹ́ ṣe náà fẹ́ lọ, àwọn náà fẹ́ lọ ṣe tiwọn bẹ́ẹ̀. So kíní yẹ́lò yẹn fi kọ orúkọ gbogbo àwọn ẹni Bísọ́lá Aláàánú, Akosto Abdullahi, ọmọ irú yìí àtọmọbìnrin tó wá bílẹ̀ kan yẹn, gbogbo wọn yẹn ká forúkọ wọn sí yẹn káwọn náà dẹ̀ kọlu wọn bẹ́ẹ̀.
Now ẹ kí n ẹ kí n list ẹ jáde.
Mufti Díyà náà wà ń bẹ̀.
Ó ga ọ. Ẹ kí n list ẹ kí n gbé jáde. Ẹ jọ ẹ̀yin tẹ́ bá olówó Èkó, àwọn orúkọ yẹn dà, kí n type ẹ, kí n wá screenshot ẹ.
Ẹ wo àkáǹtì Olúwo náà, àkáǹtì Olúwo náà ẹja lé.
Comment àwọn èèyàn ń drop ẹ̀ because gbogbo ẹ̀kọ́ kan rántí.
Please Ríkẹ́ important, okay.
Barakat Bisola Aláàánú.
Ms máa síbẹ̀. Yeah.
Latifa art yẹn lórúkọ rí kẹyẹ, so mo ti drop yẹn. Ẹ jẹ́ tó wọ ẹ jẹ́.
No, tá bá tẹ
Bárakàtì náà wà lè Bùsọ́lá Bárakàtì.
Káwọn náà lọ kọlù wọn bẹ́ẹ̀ fojú fojú ni.
So each person
Ẹ bẹ́ẹ̀ mú yẹn náà, mo lè fẹ́ kí ẹ bá ń jẹ ta lọ́lọ́run náà, ẹjọ́ ta lọ́lọ́run tó wà bí ẹjẹun náà mọ́.
Àwọn
2020 report kẹtọ́ máa kó lórí page wọn each.
Ṣẹlẹ̀ ta lọ́lọ́run ẹ ṣe 50-50.
Ẹ jọ gbogbo wa, ẹ jẹ́ ká kọ́ fèsì alágùsì yìí kí n tó fi next one sí.
Ṣe wọ́n ló ti wálẹ̀ náà sọ.
Kò tí wàhálẹ̀, wọ́n block ẹni tó lọ wò ni.
Ìwálẹ̀ Tẹ́ ẹ bá ṣe rí, ó block yín ni.
So ẹ jẹ́ kí ká kọ́kọ́ lọ́dọ̀ ká kọ́kọ́ dọwọ́ bo eléyìí ná láàárín 10 minutes.
Wá setting yẹn, kìíní yẹn wà ń bẹ ibi tó bó ṣe ń report yẹn, wọ́n máa show dangerous and kìíní kan. Tms bá tẹ ibẹ̀, ibẹ̀ ni terrorism yẹn wà. So kms ṣú ẹ̀ fún ní fídíò fáwọn èèyàn, àwọn èèyàn náà lè lọ, á jẹ́ nǹkan yọ kan kí gbogbo wa ṣe bẹ́ẹ̀ fún. So torí mo ráwọn èèyàn tó ń message mi pé àkáwà má ṣe bẹ́ẹ̀, ok, a ṣe bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń gbìyànjú lọ, wọ́n ṣe tàkàn bí ms tèmi, wọ́n tún lọ akéde, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So the same thing ta lọ́wọ́n bàbá wa ṣe pé à oníwà tútù bí àdàbà ni wọ́n, táwọn Muslim máa ṣe nǹkan fún wa, àwọn ní ká fi yá wọn. Nǹkan yẹn ló ti jẹ́ kó wọ́n ti wá rí bíi normal bí àwọn lọ́wọ́n lẹ́ẹ̀tọ́ àti sọ̀rọ̀. Bí àpẹẹrẹ, mo bá fa kan sọ̀rọ̀, ó wá sọ fún mi ká má sọ̀rọ̀ nípa Islam mọ́, á ní mo ti gbọ́ bó ṣé táwọn bá fẹ́ ṣe wáàsí, ṣé wọn níta bá wa? Ó ní ẹ inú Kùránì wọn ló wà, Allah ló sọ bí àwọn dẹ̀ máa sọ̀rọ̀ tá Allah sọ. So ṣe rí pé àwọn fẹ́ máa sọ̀rọ̀ kọ́ máa fi gbá yín létí, ọ̀kẹ́yìn máa sọ̀rọ̀. So fún ẹ̀yin tí ẹ̀ ń message tí ẹ̀ ń advice nìyẹn, ò lè ṣeé ṣe. So ojúfojú ni ms ó dà
Ẹ
Olówó Èkó, olówó Èkó, ẹ jẹ́ ẹ ẹ ẹ olówó Èkó, ẹ jẹ́ kí owó lọ síbẹ̀.
kó bí ọmọ ìkan náà, ọmọ kan ló wà níbí, ms lè gbé wá sókè. Ẹni sùn ta lọ́lọ́run ọmọ ẹni sùn ta lọ́lọ́run, ẹni sùn, ẹni sùn, ẹni sùn, ọmọ yẹn náà dọ́gba kó wà bíbá, ms lè gbé wá sókè. Òun ló ń rẹ́rìn ní ìrúkọ ẹ̀, ó wọṣọ bíi green báyìí.
Kí lorúkọ ẹ̀?
So kí ms wo setting yẹn, kí ms fi hàn àwọn èèyàn, kẹ́mi ó máa show dangerous and kìíní kan terrorism.
Kẹ́ni yẹn Kẹ́ni yẹn send request.
Kò ní send, kò ní send, ms ló lè gbé, ó sì ló lè gbé wá sókè.
Ewúrẹ́ rí ìkẹyẹ ni.
So èmi ò mọ orúkọ ẹ̀ bí So tí àwa 200 náà tá a bá ṣe bẹ́ẹ̀ fún wọn, mi fẹ́ mọ ìfọlọ́wà tó wá ní àkáǹtì yẹn náà wà wálẹ̀.
Ríkì ó wà ń bí, ó wà ń bí.
So káwọ́ ṣe bẹ́ẹ̀, àwa ò make owó lórí mídíà, àwa kàn ṣe tiwa ni.
Bẹ́ẹ̀ ni.
So ìwọ tó wá ló fẹ́ má àkáǹtì wa wálẹ̀, àwa náà lè ṣe fún yín padà.
Ẹ ẹ wò tẹ́ bá ẹ arrow yẹn mo tẹ̀.
Kẹ́mẹ̀sì tẹ bí àrò yẹn ó máa show bí dangerous yẹn no ibẹ̀ kọ́, ibi flag, flag, flag.
Ẹ kéèyàn tó lè tẹ flag tó wáyé pé
No kẹ́mẹ̀sì tẹ àrò yẹn sẹ́ ah.
Ìbá arrow mo tẹ̀ yìí náà.
Yes, ó máa show last one yìí tó ní flag.
Report.
Report yẹn, yes.
Ẹ report ni. Report account.
Kẹ́mẹ̀sì tẹ report account, yes, ó yá.
Report account. Nǹkan tó gbé wá nìyí.
Kẹ́mẹ̀sì tẹ ti ọ̀dà yẹn náà.
Ọ̀dà yẹn kò gbé nǹkan wá.
Ẹ yẹ ká mú fraud and scam yẹn.
Kẹ́mẹ̀sì padà sẹ́yìn, ẹ kẹ́mẹ̀sì padà sẹ́yìn.
Òun ni.
Ǹbọ̀ ó dẹ̀ ṣú ẹ̀mí báyìí yá. Kẹ́mẹ̀sì tẹ fraud and scam, ó ṣú ẹ̀mí báyìí.
Ẹ gbé ẹ gbé yẹn sí big screen ká yẹ̀ wò.
Ń bọ̀, ń bọ̀.
So fraud and scam lèyìn máa ń lò, ẹ̀yin èèyàn.
So but tá a bá rí terrorism yẹn náà, ó make sense. Terrorism yẹn máa fast láti mú report everybody. Ẹ mọ nǹkan kan, ẹ mọ nǹkan tẹ́ kó sí.
Ẹ̀yin èèyàn wa, a tún máa lo Instagram náà láti máa fi ṣe live o, gbogbo ẹ̀ àti Twitter, gbogbo ẹ̀.
Tó bá ti tó time, a máa
Dangerous organization and individual, yes. Terrorism, yeah.
Ah yes.
Ṣe wà yẹn Olówó Èkó, táwa report account lálẹ́ yìí, wọ́n á lé àwọn tó ń wò wọ́n lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, àwọn tó ń wọ̀ lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, wọ́n 100.
Terrorism.
Sójú ni bẹ́ẹ̀ ni.
Ẹ wá dúró àwọn tó wà níbí.
Because ẹ̀dẹ̀ má ẹ̀dẹ̀ dédé wò sùnsùn Ẹ ti ń sọ̀rọ̀ láti ọdún yìí, àwa dẹ̀ kàn ní ká sọ nǹkan, ẹ̀dẹ̀ wá lọ́ mú account, so ẹ jẹ́ ká ṣe 50-50 báyìí.
Àwọn tó ń wò 100. Ní ẹ̀jẹ̀ fẹ́ jẹ́ ni kò sí kankan.
Ṣó gbé tó gbé terrorism wá?
Àwọn tó ń wò 100 tábí lọ ṣe sìn, wọ́n á lé sìn.
Kẹ́mẹ̀sì lo fraud and scam yẹn bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ok, ẹ̀yin èèyàn, ṣe ti rí ẹ máa mú report account, fraud and scam, ẹ dẹ̀ tẹ done, done. Òun ni ẹ máa tẹ bí arrow yìí. Tẹ́ bá ti tẹ orúkọ ẹni yẹn, ẹ ti rí mú rí ìkẹ́sì, ẹ ti rí. Ẹ wá wá síbi arrow yìí báyìí, ẹ wá wá síbi flag yìí báyìí, tẹ flag yìí, ẹ wá lọ sí report account, ẹ wá mú fraud and scam, fraud and scam, ẹ dẹ̀ tẹ submit, submit. So ẹ jọ, ẹ jẹ́ ká máa ṣe massively báyìí. Ẹ jọ, ẹ ká sáré fi yẹn.
Bí a mo rí ẹni tó wà ní profile yìí, ó dàpọ̀ wà níbí báyìí, but ó dàpọ̀ òsì nìkan ló lè mú wá sókè pẹ̀lú setting tó ṣe.
Ta ni ẹ? Ta ni ẹ?
Ọmọ tó ní péjì yìí, mo rí the same profile yìí, ẹ the same profile yìí ó rẹ tẹ́mẹ̀sì bá mú comment bí a òsì nìkan ló lè mú wá sókè.
Ṣó wà níbí ni? Ṣó wà níbí ni? Ẹ kí n yẹ̀ wò. Èmi tó bá send request náà, mi lè pick ẹ, kó send tó bá ẹni bá fẹ́
Ó lè fẹ́ wá bí ó fẹ́ wá ṣe, ó fẹ́ wá defend àlá.
Ẹ̀hẹ́n, ẹni tó bá fẹ́ wá síbí kó send request yẹn.
Torí mi ìmẹ́ni náà ẹni tó dàpọ̀ ó ní profile yẹn bí ó fẹ́ defend àlá.
Ní Ẹni tó bá fẹ́ wá síbí kó send request, a ò ní.
Ó dàpọ̀ ìyá àkẹ́jù lọ́wọ́ ní nǹkan tó fẹ́ sọ, ẹgbẹ́ ìyá àkẹ́jù sókè.
Ẹgbẹ́ kò sí àlà, kò sí àlà ní Nàìjíríà. Ẹgbẹ́ lọ síbi tó ti wá, ẹ̀yin ọmọ ẹrú.
Ẹ tún mú tẹlómi tá a máa block wa.
Mi ò rí
Tálágùsì kẹlá rí látàárọ̀.
Kọ́ ṣe 2020, kọ́ ṣe 2020.
Ẹ ká sáré ṣe 2020 ilé ẹjọ́, mi ì sì rí ìyá kejì.
Ms ìyá àkẹ́jù wa àmì náà fẹ́ wá sókè.
Ẹ kàn send request.
Private.
Ẹ kàn send request, wá jẹ́ private máa rí
Ẹ kàn search Ríkẹ́, Riike, Latif Art lórúkọ ẹ̀, Riike, ó máa gbé wá.
Ọ̀wọ́n ni.
Àbọ̀rọ̀ àbọ̀yè.
Gbogbo àtọ.
Àbọ̀rọ̀ àbọ̀yè gbogbo lé o.
Yẹ ogbó àtọ.
Yeah, mi mọ̀ bóyá ara ẹni tó wà ní platform tá a dálẹ̀, report kìnnìkan kìnnìkan tá a dálẹ̀, mi fẹ́ fi gbogbo ẹnu.
Ẹ wo àní kí n fẹ́ gbé wọlé náà.
Kí ló yọ eléyìí lọ nísinsìnyí?
Àbọ̀rọ̀ àbọ̀yè gbogbo lé o.
Yes ma.
Ẹ wò, massively wọ́n drop nínú yàrá bọ̀bọ̀ wèrè yẹn, alùgùsì àbí kí ló pe wèrè orí ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ kúrò nínú yàrá yẹn sínsìn ni. Wọ́n ní wọ́n sọ fún àwọn tó wà níbẹ̀ pé kán lọ drop ara wọn náà ní anyway, wàhálà tẹ̀ ní bọ̀bọ̀ Yàyà Gàmbàrí yẹn. But nǹkan tí mo tán dẹ̀ tún sọ tó kì í, wọ́n ní by the end of this week or next week, wọ́n máa close many people's accounts. So maybe probably what we should start doing is àwọn orúkọ tán bá ti mọ̀ wá pẹ̀lú, ká bẹ̀rẹ̀ sí ní máa change ẹ̀, because ó dàbí pé wọ́n ti ń kọ, báwa náà ṣe ń kọ orúkọ wọn làwọn náà ti ń pick orúkọ. So if people can start changing their name, so wọn ní mọ who is who. That's another thing. So they are really on it. And another thing we should be picking is the violent and the sexual harassment. So that will really, really do a lot of damage. That guy is there now. If we can all go, ká lọ bombard ẹ̀, bó jẹ́ 10 10 or 20 20. Because kìíní yẹn ó ti ń drop because wọ́n ní káwọn èèyàn máa power tap, power tap, power tap. So maybe if we can all go and drop them as well. Because wọ́n mean business, wọ́n ní iṣẹ́ jihad làwọn ń ṣe. That was the statement wọ́n make.
Ẹ kí mo sọ Jihad ló ń ṣe. Wọ́n lè pààyàn náà, wọ́n lè pààyàn.
Bẹ́ẹ̀ ni àwọn wèrè.
Nǹkan tó ń pè ní jihad nìyẹn.
Ẹ wèrè ni wọ́n.
Wọ́n lè pààyàn.
Mo dẹ̀ tún wá gbọ́ nǹkan kan, maybe àwọn tó ń tú Quran kan ṣe research lórí ẹ̀. Wọ́n ní Muhammed pé orúkọ ẹ̀ gangan kọ́ nìyẹn.
Orúkọ ẹ̀kọ́ nìyẹn, Kùtàmù lórúkọ ẹ̀, ìgbẹ́ ló ń jẹ́.
Wọ́n wá ní pé ìtumọ̀ Muhammed gangan ní ìgbẹ́. So
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́, Kùtàmù ni, Kùtàmù
ẹrú nǹkan bẹ́ẹ̀ yẹn já ṣe screenshot ẹ̀ kéèyàn tún fún sínú ìgboro ayé.
Kùtàmù ló ń jẹ́.
So táwa tún lè try láti change àwọn orúkọ wa sí nǹkan tó ń lè pick. Ẹ jẹ́ n tún padà lọ yàrá yẹn.
Ọ̀rọ̀ ẹ lọ, ó kàn yẹn pé kọ́ má ti lọ.
No, wọ́n ṣì wà ń bẹ̀, ẹ jẹ́ n padà, ẹ jẹ́ n padà.
Kọ́ má ti lọ pick àwọn báwọn náà mọ́ ń bì tó ń
MS, I love my husband ní kẹ́ pick àwọn up. Ẹ̀yin nìkan lè pick wọn.
Ẹ̀yin tẹ́ bá wọ orí bí tẹ́ bá fẹ́ sọ ẹmọ tẹ́ ń sọ, ẹjọ́ torí Ọlọ́run, ọ̀rọ̀ tí n bá ti mọ̀ ń pa ẹ̀, ẹ má sọ lórí bí. Ọ̀rọ̀ tẹ́ bá ṣe ń kọ̀rọ̀, ẹ jẹ́ kó gbé kọ̀rọ̀ tó bá ṣe ń gbàgbà nìkan ló mo fẹ́ gbọ́, ṣó ti yé yín? Ẹjọ́. I love my husband, káàbọ̀ sórí ètò wa.
Yes, sir.
Àyànwó lọ ṣe wọ́n lọ bẹ̀rẹ̀ àyànwó.
MS Baba, everybody, mo ti open another page in case of anything.
Ẹ ẹ ẹ ẹ ẹ.
Ẹ lè sọ yẹn bí.
Kí ló dé? Ah.
Aláta ti kò mọ ọmọ tó ṣẹlẹ̀, má sọ nǹkan mọ́ lálẹ́ ìjọ torí Ọlọ́run, please.
Ọlọ́run.
Wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ gbogbo sáwọn ló ń bá sọ̀rọ̀ àbáwá àtọ́kọ̀ wa ní nǹkan tó máa sọ.
Ẹ̀yin èèyàn tẹ wà ń bí, àwa bí 350, àwa 350 la wà ń bí. Ẹjọ́ ká tiẹ̀ sọ pé òkè àwọn 50 ara wọn ni, àwa 300 yẹn náà, ẹ ká ṣe bíi 30 30 ká tó bọ́ sí next one, ẹjọ́.
Ẹ jọ̀ọ́, ẹ gbé brọ́dà Adédayọ̀ wọlé, wọn láwọn fẹ́ sọ kan fún wa.
Ó kàn yẹ pé ó máa yẹ pé Adédayọ̀ kẹ́ni ẹ send request o, mi ò rà Adédayọ̀ ń bí o.
Babátúndé, kò ń ṣe nǹkan ẹyọ kan ló máa ṣe, wàá ṣe tó 20 times, not just one.
Mi ò rà Adédayọ̀ ń bí o. Olówó Èkó, kí ló ń ṣẹlẹ̀? Mo pick, kò wọlé. Ẹni bá fẹ́ wọlé kó sáadé òye, mo rí ń bí o.
Olówó Èkó dà?
Bí a network ni ó já olówó Èkó já wọ́n sí, mo lè fẹ́ pick ẹ̀ padà, kò tún lọ. Àkáǹtì wọn ò wọlé o.
Ẹ àyàn owó ṣe lórí gbogbo tó àmì ẹ̀pátá, kò ń ṣe nǹkan ló máa ṣe lórí ẹ̀ rí ìkẹ́ náà wà ń bẹ̀.
Just me, just me, no.
Ó rà pé mo
Just me, just me yẹn ló ṣe wọ́n nìyẹn ló burú jù nù wọn.
Ẹ olóláwọn ja olóláwọn jagun.
Ẹ̀lú, ẹ kálẹ̀ o.
Álíkà ní just me yẹn tiẹ̀ bọ̀ náà.
Ẹ kálẹ́.
Ẹ̀lú, ẹ kálẹ̀ bàbá bàbá ms yàlájẹ, ẹ kálẹ̀ ó.
Ẹ kalẹ́.
Ẹ wo, ẹ máa kọ tẹ́lẹ̀ ms bàbá.
Yes.
Ms bàbá.
Yes.
Mo wà lórí kíní wọn ni bọ̀bọ̀ kan wà ń bẹ̀, Abdullahi, òun ni mo ń sẹ̀ lórúkọ yẹn sórí orí live. Ẹ rí àwọn orúkọ wọn, òun ni mo ń kọ síbẹ̀. Àwọn orúkọ wọn lè Abdullahi, just me, Uthman Akadib.
Block àbí? Ok, àwọn yẹn wà, wọ́n wà ní life wa yìí bí àbí wọ́n wà ní.
Wọ́n wà live yẹn, wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀.
Ok.
Àwọn orúkọ yẹn mò ń kọ síbẹ̀, wọ́n wà ń bẹ̀. Then ẹ máa kọ terrorism síbẹ̀. Tẹ́ bá ti open ẹ̀, ibi kan tó kọ scam and kíní kan sí, ẹ click ẹ, ẹ máa type terrorism and kíní kan síbẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nìyẹn. Terrorism ni mò ń kọ síbẹ̀ pé wọ́n
Mo sá pé bẹ́ẹ̀, ẹ jẹ́ pé tẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní sùúrù ẹ̀ Mr. Adeoye, ẹ máa lọ́sàlẹ̀, máa kọ́ ọ́dà, ẹ máa fọ ọkọ̀ terrorism síbẹ̀ nìyẹn.
Ẹ no, bàbá bàbá, bí wọ́n ti máa ti click picture ẹ̀, mo bọ̀ ẹ́ kó gbé jáde. Tí máa ti click picture, ó níbi kan tó kọ scam and kíní kan sí níbẹ̀. Ibi tó kọ scam yẹn sí, òun ni máa click.
Fraud and scam, fraud and scam.
Ẹ máa click ẹ, tí máa click ẹ, wọ́n máa gbé nǹkan tí wọ́n lè type síbẹ̀, máa kọ terrorism síbẹ̀.
Eléyìí ò gbé wa o.
Fraud and scam, òun lè tí máa ti click ẹ bẹ́ẹ̀ yẹn.
Eléyìí ò gbé wa o.
Tí máa ti click ẹ bẹ́ẹ̀ yẹn, ó máa ní report restriction. Mo kàn máa type scam and kíní kan síbẹ̀.
Mr. Adeoye, eléyìí tó ń ṣe lọ́wọ́ ìgangan ló correct. Ẹ bá fẹ́ report account, ẹ wo bó ṣe ṣe yìí.
Ìkan kan náà ni gbogbo ẹ̀.
Ẹ máa lọ síbi àwọn content yẹn, gbogbo content tó post pátá.
Ìkan kan náà ni gbogbo ẹ̀.
Ẹ máa click ẹ nígbà tẹ́ ẹ fẹ́ forward ẹ, nígbà tẹ́ ẹ fẹ́ share ẹ, rí arrow nígbà tẹ́ ẹ fẹ́ share nísàlẹ̀. Ẹ bá ti share.
Olùṣẹ́ ló ń sọ̀rọ̀ yìí, olùṣẹ́ mọ̀ ń gbóhùn ẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, òun ló mú dání ni. Mo wà níbẹ̀ gangan ni.
Ẹ kọ́ síbẹ̀, kẹ́ submit ẹ máa report gbogbo content ẹ lọ báyẹn. Báyìí máa ṣe nìyẹn.
Bó ṣe ń ṣe èmi náà ń rìpọ́ọ̀tù ẹ̀ kò ní kúre.
Ẹ bá ṣe ètò, ẹ máa tún lọ sí orí ẹlẹ́ẹ̀kejì náà, gbogbo fídíò pátá lè máa rìkọ́dù pátá.
Ẹ̀yin èèyàn, ẹ tẹ́ bá ní fóònù méjì, ẹ gba fóònù èèyàn kan, èèyàn yín kan ẹ máa lò. Ẹ jẹ́ ká sáré fọ́ wọn lẹ́nu, no time. Eré ìkẹyìn là ń ṣe lọ́wọ́ báyìí.
Kí ni ká máa kò sẹ́ni tó máa lo orúkọ lálàṣẹ, kò sẹ́ni tó máa bú Ọlọ́run bá wọn, everybody ọkàn wò wá balẹ̀. So
Ọlọ́run ayé aláyé máa bàjẹ́ ni àwọn òbọ̀ Ọlọ́run aláàlá ń bá wí.
Ayé àlá àti Muhammed, ayé wọn ò jọ wọn, ayé wọn ò ní rójú níbikíbi tó bá wà báyìí.
Mọ́mọ́dù ò ní jèrè, ẹ̀yin tẹ̀ tẹ̀lé náà ẹ máa lálàṣe láyé ni.
Ah, MS, ẹ block mi ní ẹ jẹ́ mi lè ráyè type o, mi lè ráyè type orúkọ àwọn yẹn, ẹ ti block mi ní kíní.
Ẹ á block comment.
Ṣé pẹ̀lú orúkọ yìí náà?
Comment la block náà.
Ṣé orúkọ yìí náà àbí?
Ẹ orúkọ mi bẹ́ẹ̀ ni bàbá Adéoyè.
Ó yá yá, báyìí nǹkan.
Ẹ irọ́ kọ́mẹ̀ntì lásán la blọ́ọ̀kì.
Ok.
A block
Ẹ mo fẹ́ type orúkọ wọn ni, orúkọ wèrè wọn ni mò ń type síbẹ̀.
Ẹ sì forúkọ wọn lẹ, ẹ ká tiẹ̀ sì máa má àwọn ilé ìbalẹ̀ náà.
Abẹ́fẹ́ gba Islam.
Ẹ rí bí mo ń ṣe.
Ká mú wọn kọ̀ọ̀kan ni, ká mú wọn kọ̀ọ̀kan.
Yẹ kàbáyé ló máa fẹnu bà tí wọ́n jẹ́.
Gbogbo wa máa fèsì èèyàn kan.
Kí ni tẹ́ send request fún?
Ọkọ tẹ ra wọlé yìí.
Ọ̀tẹ̀ ẹni tí ó ṣe wọ́n tá fi jẹ́ àníjẹ́ àfáàsọ̀ náà, bísímìlá.
Kọ̀díjà aláàṣẹ kínní kan.
Olórí àtọlórí gbogbo oníbìtà cos wọn náà ń sọ̀rọ̀ tí ẹ máa padà bàjẹ́ lù yìí ni. Má lọ́wọ́ bá fi ní visa yìí.
Gbogbo àwọn èèyàn wa tó wọn máa sọ òyìnbó bíi chicken, àsìkò tá a níbi ẹ̀fún wọn lélẹ̀ wọn jáde o.
Lady tó wá níjẹta yẹn náà tó wá ń pariwo Queen Adija tí ó sọ pé tolówó kò sọ pé tó ní olówó kò fẹ́ fẹ́ òun, òun náà wà ń bẹ̀, ọmọ burúkú yẹn, Lady Idayat tí
Aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀ ni olóṣó ló ṣe débẹ̀ yẹn, mo Libya aṣẹ́wó ni.
Bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ̀, òun náà wà ń bẹ̀.
Àdíjà aṣẹ́wó Libya ti ṣàṣẹ́wó bó fẹ́ dólówó kò yẹ dẹ́ lóhùn òdo ló di wàhálà sí lọ́rùn báyìí o. Wọ́n ní ogbóbó, wọ́n ní ogbóbó lọ́gbẹ́ fáwọn dádì ẹ̀.
Ó sọ pé kó lọ rìpọ́ọ̀tù Akéde Oòduà.
Ọdún 6 ló lọ gbà báyìí olórí burúkú ẹ̀ bí Aisha àáfàá ló fọ́ já bo idọ̀ díẹ̀ dànù.
Ẹ kó lọ gbóbò rẹ̀ bálà bíbù ní Ìlọrin.
Náà mashallah, mashallah.
Nǹkan ó kàn fọ́ ní ìsinmi ṣá.
Láàárọ̀ ẹ̀ka tún ti ṣiṣẹ́ lálẹ́ o, ẹ lè lọ sí lálẹ́.
Tinubu ní kọ́ píìkì òun náà, gbogbo yẹn ṣe píìkì fún mi, wọ́n mo rí ẹ o Tinubu. Àwọn mọdétọ̀ wọ́n ti fẹ́ kọ́, wọ́n fẹ́ ká useless ni. Ìrẹ́ àlè ṣiṣẹ́ fún mi mo.
Ẹ bá wa gbé Tinú Ifá wọlé, ẹ dákun o.
Kíní kan ló gbé wọlé bíi láti ms bàbá nìkan lè gbé wọlé.
Ẹ̀yin èèyàn ṣẹ́ṣì ń rìpọ́tì, ẹ jẹ́ ká mọ̀ ṣẹ́ṣì ń rìpọ́tì dìdìrín rí kẹyìn.
Kálẹ̀ o, mo ṣàlàbọ̀rẹ́ làbọ̀yé o. Ms bàbá, mo fẹ́ sọ pé bóyá ká sọ fáwọn tó máa fún wa ní gift pé kán má fún wa mọ́ for now. Ìgbà tó jẹ́ pọ́n jà káǹtì yẹn, àbí báwo lẹ ṣe rí sí?
SOFO.
Because kí gift yẹn má máa waste, because tó bá ṣe ń block ẹ̀ la máa ṣí mi.
Ó yá, ẹ jẹ́ wo kí ẹ ká finish iṣẹ́.
Bóyá ká máa make announcement tá a bá ti wà ní life pé kó má máa send the gift, kó má máa waste.
Ẹ bọ̀ irọ́ bọ̀ gift tó ń fún wa, gift kìí jẹ́ lára àgbà gift lámú àti sọ yín látàárọ̀.
Ẹ̀hẹ́n, kó má fún wọn ní gift ńlá o, bí àwọn roast, because ó máa waste
No, gift tó fún wa sí náà, àwọn náà fi ń ṣeré padà ni.
Èmi náà ti wà bí pẹ̀lú àkáǹtì márùn-ún.
Ẹ mọ̀ pé àwọn gift yẹn gan ló máa jẹ́ kí TikTok gbé.
Àní ẹ yé sọ nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ jàre. Ah.
Àbọ̀rúbọ̀ ni ẹ̀ka alẹ́ sà.
Jọ́ọ̀sì yẹn olórí burúkú ni, kò láṣọ méjì ló ń lórùn o, wọ́n bá lọ bí.
Honestly, ó ń gan ní títí ẹ gbóná jù láàrin wọn.
Ó lè lélẹ́ elékìísà ni mo mọ̀, eléyìí ọ̀dọ́ náà mo ti mọ̀. Gbogbo onípàdé onípàdé àwọn òwe ẹni sùúrù jàre, aláǹsọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ káalẹ́ sà.
Ah, bàbá bàbá.
Ó ṣe kálẹ̀ kan ní àsọ̀rọ̀ tó ṣe kálẹ̀ kejì, ó fẹ́ gbọ́dọ̀ mọ̀, mo ń gbọ́ sí yẹn kálẹ̀.
Ẹ̀yin èèyàn wá ṣe lórúkọ tí wọ́n post yẹ, ẹ wọ ọbẹ̀ kẹ́ lọ 30 30 report.
Ẹ jọ, orúkọ yìí, àkáǹtì yìí ní backup ni mo fẹ́ sọ torí a lè má mọ̀, ó ní backup.
Tá a bá jẹ́ láti jẹba kọ̀ọ̀bọ̀ ẹ̀ náà.
Ẹ ó sọ backup, ẹ ó kọ backup sí, màá kọ bó ṣe kọ sísàlẹ̀ ńsìn. Ó ní mo kọ sísàlẹ̀ yẹn, àárín ìkẹ́ backup ọ̀ fi hàn kankan sí lára ni ètò mo fẹ́ sọ náà nìyẹn.
Thank you very much, adúgbò bàbá mi. Ó ga o.
Máa bá wa share, máa bá wa share, mọ̀ pé ní kinní lélẹ̀ kó lè lọ viral.
Gbára gidi lọ. Bàbá lè ní eré kan la máa dùn lọ́la, la máa tún lò mí lọ́la. Wọ́n má fún rẹ̀ wàhálà. Torí ogun yìí nígbà tó ogun tó wọ́n lọ sọ̀rọ̀ sí wọn lọ tún padà sẹ́yìn. Tó bá lọ rẹ́bà tó bá tẹ́lẹ̀ ìbá tún pọ̀ là àtúrí máa tún gbọ́ sí mi àti kó tún máa ṣí à.
Bàbá bàbá.
Ẹ bọ̀ ṣé nǹkan tó mo ṣó fọ́ọ̀nì ni ìwọ tọ̀rọ̀ mo sọ àbí kẹ́ni mo sọ? Wọ́n fún wa lówó ní wọ́n máa fún wa lówó mọ́ ká máa wáyà kiri ni àbí ìkànnì.
Òótọ́ ni, òótọ́ lẹ́sọ̀ bàbá bàbá.
Ló jẹ́ èèyàn gidi. Wọ́n fowó lọ sí kí wọ́n gbowó kí wọ́n máa gba sí kí wọ́n gbà.
Ẹ má gbàgbé ń pé gẹ́ẹ̀ yẹn náà ní àríkẹ́_backup.
Ok.
Ẹ tá a bá jẹ main one tán, back up ẹ náà máa lọ. Èyí tó bá tún ní back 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 up á tún lọ. Náà ní jèrè.
Náà ti falẹ̀ yìí tó kù yìí ṣe yẹn. Ah.
Àlàáfíà, àlàáfíà tá a máa ń sọ, ṣédè Yorùbá ni? Rárá o, èdè Lárúbáwá ni. Àlàáfíà.
Bẹ́ẹ̀ ni jèrè.
Ṣédè Yorùbá ni? Èdè Lárúbáwá ni. Wàhálà fúfúlù, ṣédè Yorùbá ni?
Bàbá jọ kẹ́ ẹ lè dàtàn rò.
Màláíkà.
Ó dọ́là.
Èdè Lárúbáwá ni. Màláíkà.
Ìjẹ́ ṣe ẹnu ni pẹ̀lú ẹ̀yà tó wọ ìyá gàmàlì tó wáyé wọn máa bàjẹ́ pé yìí.
Yóò gbé wọn lórí títí, yóò gbé wọn lórí Facebook lọ́la.
Àbọ̀ orúbọ yìí o. Àwọn àbá mo kí yín o, everybody ms bàbá.
Bá ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Mo kí yín o. À ń jẹ́ lọ́wọ́ ni o, àwọn àjẹ wọn pa ni gbogbo pátá àwọn àjẹ.
Ẹ tí ẹ jẹ lọ ẹ jẹ ẹ jẹ àtàrọ̀ ẹ tí ìgbé kan wálẹ̀ lẹ́ẹ̀jẹ̀ kí lè jẹ látàrọ̀.
Wọn ò ní ṣoríire wàhálà. Mo ti wà àti ètì lèmi ti wà pẹ̀lú yín báyìí.
Kọ́tà lẹ̀ gé wọn lọ́rùn.
Fóònù mi kejì mo fi ń jẹ wọ́n lọ́wọ́. Wọn ò bí wọn rí. Wọ́n máa báǹdì wọn gan, wọ́n máa lé wọn dànù lórí TikTok last ni àwọn wèrè, àwọn ọmọ ẹrú. Bẹ́ẹ̀ mo dúpẹ́, mo ti kúrò nípò ẹrú.
Ẹ bọ́ ṣe kúrò lọ́dọ̀ wọn ta ló mọ̀ yọ̀ ọ̀rọ̀ wá gan.
Ah, bàbá bàbá yẹn rèé
Mo ti gbàgbé.
kiri kejì mi ní ọmọ ológo az ọmọ ológo.
Àṣìṣì àṣìṣì ni ẹ ń gbà yẹn.
Àkáǹtì mi kejì yẹn. Ẹ̀dà.
Kí ló wá ń pọ́n rẹ̀ ìpàdé tó ń pàtàkì ẹ mo ní àṣìṣì ni ẹ mọ̀ kó àṣìṣì ni az àṣìṣì ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀dà àti máa change orúkọ ẹ̀ pé Adéyẹmí wà bẹ́ẹ̀ ni Adéyẹmí lélẹ́yìí, orúkọ ọmọ mi gangan nìyẹn. Tó bá lọ máa dé sí máa lọ, tó máa lọ ṣẹrú.
Ẹ̀yin ẹ̀yàn, ẹ report lọ, ẹ report lọ.
Ah, ó sì ń lọ báyìí, ó sì ń lọ tá mo ti ń lọ fọ́ọ̀sì gan báyìí, wọn ò bí wọn rí, wọn wá kú ni àwọn wèrè, àwọn ọmọ ẹrú, àwọn Fúlàní.
Ẹ ṣé gan-an yàrá.
Sọ̀rọ̀ lálẹ́ ọjọ́ business lè ní ẹ jẹ́ ká lọ ṣe business.
Gbogbo èyí tẹ̀ ń fọ́lọ́ àpáta ìjọ ẹ ràn wá lọ́wọ́ o. 345 la níbi ẹ̀jẹ̀ ràn wá lọ́wọ́. Àwọn ọ̀nà gbádùn ètò ìjẹ́ tá à ń ṣe jẹ́jẹ́ wa o. Ẹ jẹ́ bí kan kú. Nítorí mi lọ jẹ́ kí ni ìsìn ni ẹ.
Àkànbí ọlọ́ba àtolówó Èkó dà mí rí wọn lókè.
Àkànbí ọba ó lóun wà ń ta.
Bọ́lẹ̀ báwọn èèyàn kan wọlé.
Ọ̀rà, ẹ ṣe.
Wà pẹ̀lú yín.
Ẹ ṣe, ẹ ṣe.
Ó ṣe bàbá mi.
Lucky do, ẹ jẹ́ ká tún report ẹ̀ 20 times sí ó máa make sense báyẹn. Ká wá tún lọ fàbọ̀ sórí ẹlòmíì, àtún padà bọ̀ lọ́la.
Àkáǹtì olówó Èkó mò ń lift ẹ̀, kò wọlé o.
Kò gbéra.
Ó dà pé gbogbo àwọn àáfàá yẹn pátápátá, gbogbo wọn wọ́n ti pera wọn, gbogbo wọn ti lọ fàkáǹtì wọn sí private.
Wọ́n fi ń tọrọ owó ní àràárọ̀ kùtùkùtù náà máa wá sí live o. Wọ́n máa ṣe àwẹ̀ àdúrà dì tí ó gbà. Wọ́n máa fi àwọn èèyàn máa fún wọn coin. Ìyè kan náà ń tọrọ owó 1 million láti jọ ó fẹ́ ra alẹ́ mọ́sálásí. Ó lọ sí.
Mo lè tún tọrọ 1 million.
Ìyẹn náà gbogbo wọn ló ń lọ.
1 million. Ó wà òkè.
Ẹ tún fún wọn péjì mi, ms, ẹ tún fún wọn péjì mi kó tó lọ jẹ́.
Ẹ lọ sí Àríkẹ́_backup ni.
Ẹ wo Ẹ jẹ́ ẹ lè kọ́kọ́ mú number one yẹ.
Oní backup, oní backup.
Ẹ̀yin èèyàn wa, jẹ́ kọ́kọ́ mú number one yẹ. 30 30 report ni each, 30 30. 30 30.
Bring me up, I want to say something. Ìyá Kẹjù. Okay.
Ta ni ó kọ́ bring up?
Ìyá Kẹjù.
Ọkọ̀ ìwọ tó ń wá náà.
Bàbá àbá pé tẹ drop mi, ẹ dẹ̀ mute mi tẹ bá fẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ní láti drop mi náà. Jẹ́ mọ̀ nǹkan tí mo tún fẹ́ sọ ni. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ms wọn làwọn tí ń bọ̀ wá jẹ ilẹ̀ kìnìún yín. Wọ́n ní àti gbogbo àwọn tó wà ń bẹ, gbogbo àwọn tó wà lókè ṣe tí ń gbọ́, ẹ máa gbọ́ fún ara yín.
Àkáǹtì fún ẹ, èyí pọ̀ tẹ̀ jẹ́ gbogbo guest tó níbẹ̀, èyí pọ̀ tẹ̀.
Ṣé ń gbọ́?
Ta ló sọ̀rọ̀ yìí?
Kọ́lá ń ṣe.
Wọ́n ń play wọ́n nǹkan tá wọ́n ń play nǹkan tó wà níbí báyìí, wọ́n ń play lọ́dọ̀ wọn. Wọ́n wá sọ pé ta ni ó, wọ́n wá sọ pé ms bàbá wọn ní kó lọ jàkáǹtì àti gbogbo àwọn tó wà lókè. Gbogbo nǹkan tẹ̀ ń sọ ni wọ́n ń gbọ́ ń bẹ̀. Ẹnìkan bóyá Latif àbí wèrè kan ó wà níbí báyìí, olórí burúkú kan wà níbí báyìí tó ń play ẹ̀ fún wọn, tó ń fún wọn ní information bẹ̀. So wọ́n ní wọ́n ti ń bọ̀ wá já ká ṣe pé gbogbo àkáǹtì wọn ò lè jẹ́ wọ́n ní àti gbogbo ẹ̀yin tẹ́ wà lókè yálájé, wọ́n ní gbogbo àwọn tó wà níbẹ̀ kán kán jẹ àkáǹtì wọn pátápátá.
Máa ṣí mi, a máa ṣí mi àtẹ́bíbọ̀dì, má wọrí, a máa ṣí mi.
Wọn ò lè rí jẹ. Wọn ò lè rí jẹ, mo ti lo anti jẹ. Ẹ̀yin èèyàn, ó yẹ bá wa report, ẹ bá wa.
Orúkọ ẹni tó ṣù ẹ̀gán, orúkọ ẹni tó ṣù ẹ̀gán ló yẹ kó mú wá, orúkọ ẹni tó ṣù.
Allah máa ṣòfò, wọ́n bọ̀ wá jẹ. Wọ́n ní Allah SSOFO, wọ́n sọ pé máa ṣòfò. Wọ́n ní Allah máa ṣòfò, wọ́n bọ̀ wá já àkáǹtì ẹ̀. Allah fẹ́ràn òbò, wọ́n bọ̀ wá já àkáǹtì ẹ̀. Gbogbo ṣe ń gbọ́?
Bàbá bá kọ Bàbá bá kọ. Ẹ lọ síbẹ̀, gbogbo nǹkan tó wà ń bẹ̀ nínú content ẹ yọ.
Ṣe ń gbọ́?
Wọ́n ṣe live lọ́wọ́ àwọn guest ẹ náà, gbogbo nǹkan tẹ̀ report wọn, gbogbo àwọn guest ẹ bá ta.
Ṣe ti gbọ́?
Ṣe bẹ́ẹ̀ ṣe yẹn lánàá? Wọ́n ṣe lánàá náà, wọ́n report lánàá.
Olórí ibú ni olórí ibú àti mọ́tò fún ọ ní information bí olórí ibú, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Guest àkáǹtì wa ẹlẹ́jẹ̀ ni wọ́n. Ẹni tó bá tún wá report wa, wọ́n tún máa sá wọn pa nípa pẹ́lẹ́dẹ̀ ni wọ́n. Ẹ má fọ, ẹ̀yin mùsùlùmí, ẹ fọkàn balẹ̀.
Ṣe ń gbọ́?
Àkáǹtì ilé, àkáǹtì àfilẹ̀ fọlọ́ọ̀ ni.
Ẹ̀yin ọmọ ẹrú, ọkàn yóò ní balẹ̀.
Àkáǹtì ọlọ́ọ̀ ni, ẹ má wọrí. Wọn kò lè ṣàkáǹtì wa bí ní láyé tààrà sẹ́yìn náà òye ni láti jẹ ta ẹ̀wọ̀n yà àkáǹtì àti fáwọn àkáǹtì wa yìí jẹ. Wọ́n dẹ̀ fẹ́ jẹ tiwa, wọn ṣe
Irọ́, a ṣe bẹ̀rẹ̀ sí gbé àkáǹtì yìí.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ìjà wákàtí lẹ̀ ṣe máa kó ọmọ yín, ẹ máa gbọ́ ọmọ sí kọ̀ọ̀kan ni gbogbo ọmọ yín pátá máa kú lójú bíi tànàbì.
iṣẹ́ wa wá ní wàhálà wa kọ́. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ẹ máa kú kú
Ṣe ń gbọ́?
Fídíò mi ẹ̀kan péré lọ́kàn report pé wọ́n fẹ́ bring ẹ̀ down.
ànábì ni. Ikú ànábì lẹ máa kú.
Ẹyọ kan péré
Níbo o lè ṣí ẹyẹ ọmọ ilé ibi tẹ́nì kankan ò bí.
Kí wàá là ń bá ká Ọlọ́run ṣọ́ wa
Olùkọ́ láàrin tó ń lo kíní visa tó ń lo kíní London láyé ẹ̀ máa bàjẹ́ náà ni.
Àdúrà àgọ́ tá à ń ṣàdúrà rọ̀lẹ́.
Àdúrà òṣìwò lè ṣe àdúrà tí ó lè gbà wọn bàbá yìí dé náà òṣì ló bá dé.
Gbẹbọ lọ́sàn-án lóru, àkáǹtì wa kan ń jẹ́ bí ẹni tó ń jẹ pépà ni. Àwa tá a gbẹbọ tó yẹ pé ìwọ̀n là ń kí wọn ọ̀rá àkáǹtì wa jẹ. Ẹ mọ̀ pé yẹn kan tó pé kí ló ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n wà wá 52 lórí kínní, wọ́n rí bí 13K ló ti rìpọ́tà wọn. Ṣé ẹ lóòótọ́ kẹ́rù bá wọn ni? Aha. So ẹ má fọ̀.
Olórí burúkú kan ló wà níbà inú wọn tó ń fún wọn ní information.
Ẹjọ́ bá lọ.
Wọn mọ̀ pé MS bàbá wà
Test pátá rìpọ́tù wọn gbogbo fídíò Ó ṣọ́ọ̀kì ẹ̀.
wà ní live tẹ́lẹ̀. Olórí ibú làwọn pípọ̀ yìí. Olóṣì ni wọn.
Ẹ̀yàn kan wò balẹ̀ yìí.
Àwa àti yín, ẹ̀yin lẹ̀ ń sá kiri tọkàn yín ò balẹ̀.
The man no go touch ground. Ṣẹ́gi.
Àwọn náà ń sá kiri tọkàn wọn ò balẹ̀.
Sheik.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ló ń gbọ́ bẹ́ẹ̀, ẹ kọ́ rẹ̀ lè díẹ̀, ó yá ẹ máa fún ọ jẹ mo láì bẹ́ẹ̀ ń ṣe. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ wọ́n pè fún ọ. Gbogbo ọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ ẹ lọ, ẹ mọ̀ ní.
Ṣẹ̀gbọ́n ṣẹ̀gbọ́n àwọn wèrè àwọn olórí burúkú.
Ẹ bà wọ́n ló jẹ́ lọ.
Ẹ̀yin lọ́kàn yóò ní balẹ̀, ẹ̀yin lẹ̀ ń sá kólóbá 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 kiri.
Ìbànújẹ́ máa jẹ́ tiẹ̀ tọmọtọmọ ọmọ Fúlàní.
Olórí ibú ni wọ́n.
Ẹ wá sáwàlẹ̀, ẹ lọ handwriting wọn bí handwriting ẹranko, wọn ò lórúkọ yín gan kọ.
Mo fẹ́ kí àwọn èèyàn gbọ́ kíní yìí.
Bá ṣe pé àlá olórí burúkú wọn ò níṣẹ́ kò níṣẹ́.
Irọ́ wọn ti já. Irọ́ wọn ti já.
Àlá olórí burúkú ò níṣẹ́, àlá tó máa ṣòfò dànù kò níṣẹ́, kò gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Ẹ wá jókòó tàkáǹtì, ṣé ìyẹn ti ṣó ti fún yín lóúnjẹ? Ẹ̀yin ọmọ àlè játi jàti, ẹ̀yin ọmọ jáàná ọmọ yìí.
Ẹ mọ̀ pé ibi tá a bẹ́ tó dé báyìí, ibi tí Islam ti ní kán máa jẹ èèyàn ni. So ọ ti mọ̀ kéèyàn ò ṣe é dìvẹ́ǹdì.
Ká wọn lára, ṣé àwa parọ́ ni? Ṣé kò ní kán máa jẹ̀yàn àbáwọn èèyàn rí ìwé fúnra wọn ni?
Ètò ẹ̀ sì ń bọ̀. Ètò ẹ̀ ó sì ń bọ̀.
Nǹkan tí wọ́n ń ṣe yìí lẹ́yìn èèyàn ṣe máa mọ̀ pé ìsìlámù ń ṣe ẹ̀sìn gidi, inú ẹ̀ làwa náà ti jáde. Kó máa jẹ̀yàn nínú ìsìlámù, ṣó ó yẹ kó rí bẹ́ẹ̀? Wọn ò fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ mọ̀ àṣírí yẹn, ẹ mọ̀ àṣírí yẹn, ẹ lajú yín, ẹ wake up, ẹ wake up. Wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀ àṣírí ara nǹkan tẹ́yìn máa mọ̀ nìyẹn pé nǹkan tó ń ṣe yìí, nǹkan tá à ń kà yìí ò rí o. Kí ló ń block àkáǹtì fún? Kí ló ń block àkáǹtì àwọn èèyàn fún? Ṣé tiẹ̀ kí n ṣe tèmi nílé ayé yìí, kí kálukú ṣe tiẹ̀? Ẹ́ kí ló ń block àkáǹtì fún yẹn lẹ́tí máa mọ̀ pé nǹkan tó ń kà nínú ìwé yẹn ó rí o.
Ẹ̀yin èèyàn mi, Latifat yẹn ti balẹ̀ tiẹ̀. On to the next. Ẹ jẹ́ ẹ lè mú Saoty 001 yẹ kí ẹ balẹ̀ lálẹ́. Ẹ jẹ́ ká continue. Ẹ adúpẹ́ adúpẹ́. Saoty ló kù báyìí, 50-50 each report, 50-50, ó ń lọlẹ̀ lálẹ́. Ayé yín máa ta ni.
Ṣé wọn mọ̀ pa àpọ̀jù àwọn lọ pẹ̀lú àwọn tó ń dagború bẹ̀, wọn ò ju 50 lọ. Àwa táwa ń bíbá is almost 400.
Àwọn èèyàn tó di ẹ̀mí lẹ́nu pọ̀ débi wípé
Ṣé torí pé àfẹ́ rìpọ́ọ̀tù wọn látànà?
Àwọn èèyàn mọ̀ká tí àwọn kan ò sì mọ̀ pé nígbà tó ti wà ní another account. Saoty náà ti lọ àbí? Ẹ jẹ́ lọ check ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ kí n yẹlé wò gbogbo ẹ̀, everything is going down.
Àkáǹtì bọ̀bọ̀ yẹn náà, bọ̀bọ̀ trust me.
Ọlámàtí ò tí lọ. Ọlámàtí ò sí mẹ́. Ọlámàtí, Ọlámàtí, Ọlámàtí.
Ọlámàtí olódo yóò mọ̀wé.
Matti ní.
Saoty ò tí lọ o.
Ẹ kí ló ti lọ o? Ìyá kan wà bẹ báyìí, allow.akbar báyìí, ìyá yìí náà wà ń bẹ báyìí, ó wà lára wọn.
Saoty ò tí lọ èèyàn.
Màmá wèrè nọ́ọ̀sì yẹn náà kò yọ́lẹ̀.
Òun náà ni. Ẹ jẹ́ kí n tábẹ̀ sí sẹ́gbẹ̀ẹ́ kẹ́kẹ́ gbé sí kálọ̀ kálọ̀ ká náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká jẹ́ kí Saoty yẹn kọ́ lọ náà ẹjọ́. Saoty yẹn ṣì wà active. Saoty yẹn, Saoty 001. Ríkẹ́ ti lọ, Ríkẹ́ ti lọ, ẹ fi Ríkẹ́ kalẹ̀. Saoty ló kù báyìí.
Ṣé ríkẹ́ two náà ti backup náà ti lọ?
Ríkẹ́ ti mi ò rí backup yẹ bọ̀ Ríkẹ́ yẹn ti balẹ̀.
Ó ní Backup, ẹ máa fi underscore síbi ríkẹ́ yẹn, ẹ wá lo backup. Ó ní backup, orí backup yẹn mo wà lọ́wọ́.
Àwọn fàkáǹtì wa pawó lórí TikTok àfi ń liberate ni.
Bẹ́ẹ̀ ni, a tún máa ṣí mi lọ́la.
A tún máa ṣí mi lọ́la.
Kò ní dáa fẹ́ni tó ní dáa fún. Kí ló dé adẹ̀wá wò yín, ẹ̀dẹ̀wá ń ṣe bí wèrè láti
Rí ìkẹyìn náà mo ṣe àkáǹbí tó ti lọ ń sọ̀rọ̀ lọ́dọ̀ MC, mo rí bẹ̀.
Jẹ àkáǹtì ẹ̀ lọ. Wọ́n náà ti jẹ àkáǹtì ẹ̀ dẹ̀ ní 900 and something.
Ó kò sí ní
Ah, wèrè.
Kò ní ọkọ, kò ní boyfriend. Gbogbo ayé ló ń kọrin ọkọ mi, ọkọ mi, òun ò rí ìkọkọkọ.
Ẹ̀yin tí níbi tó ti fẹ́ dìde rìn rí, wọ́n ìfẹ́ dìde rìn.
Mo ti ṣe fídíò fún Pàrìndì, gbogbo èèyàn ló ń kọ ọkọ mi o, ọkọ mi ó ṣètò yìí kẹfà yàwó ò rí kọkọkọ, single mother ni.
Oúnjẹ àwọn làbíbù ni àwọn làbíbù ló rà ń gbé sọ́gbọ̀n.
Àwọn làbíbù
Iṣẹ́ tẹ bá níṣẹ́ ni ẹ níṣẹ́ yìí lẹ́ fi TikTok jẹun.
Àpẹ
Ẹ fi TikTok jẹun ni ẹ̀yin ló máa sún àwa níṣẹ́ tiwa ẹ̀yin lẹ̀ níṣẹ́.
Ẹ mọ nǹkan tá a máa ṣe ń sà á nílò àkáǹtì kan.
Ẹ ní rówó mọ́, ẹ ní rówó dátà tí yín máa ta ni.
Yà Àríkẹ́ backup yẹn náà ti lọ, ó ti lọ, kò lọ mọ́, ó ti lọ.
Ó yá, Sauti 001, Sauti 001, Sauti 001.
Àkáǹtì mi eléyìí tí mo fi ń ṣe live yìí, wọ́n ti gbé wọ́n ní sí báyìí, so but kò, èmi ò fọ. Ẹ ṣáà máa ẹ jẹ́ ká jẹ àkáǹtì táwọn wò.
Ẹ jẹ́ kán jẹ, a máa ṣí mi. Ó dàbẹ́ nípa àkáǹtì tá a máa fi ṣe prógráàmù sí, a máa ṣí everyday.
Ó yá. Kò sí wàhálà.
Ẹ tó bá jọ́dọ̀ alọ́ba la fẹ́ lọ, àní kan ṣí. Tó bá jọ́dọ̀ ms bàbá, àní kan lọ ṣí mi. Kọ́tà.
Ta lè ló ń sìn kí lè sinmi díẹ̀. Tinubu, àkáǹtì wo ló ní?
Ṣé mi? Ẹ mo ní mi,
Wọ́n lọ máa change orúkọ kúrò orúkọ wọn kẹ má dá wọn mọ̀.
màá fi yẹn wọlé lọ́la.
No, nǹkan tí mo sọ ni pé ṣé onímìta lè lọ sórí ẹ̀ sínsìn?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká lo ilé pa.
No, ẹ má ìka lè lè pa.
Ẹ fi ń jẹun, olórí ibú ni yín.
Ah, yóò padà, ó máa padà balẹ̀ náà ní bàbá bàbá.
Ẹ ó máa lọ bọ̀, nǹkan tó sọ ni pé kò tí fi kò tí ìkejì ẹ̀yẹ kò tí sí yẹn lórí ìkejì yẹn ni wàhálà tó ní.
Ok.
Kó tó lò kó pa sórí.
Èrò ti wà. Èrò ti wà, mo ti lè lọ.
Ọmọ tó bá ṣe ayé pé kéèyàn kan bọ́lẹ̀ gbé àkáǹtì ẹ̀kejì yẹn wọlé jọ kan fọ́lò ẹ̀.
Wọ́n lè ní kán tún lọ jẹ́ o.
Kún ìdáyà yìí náà, ó yẹ kó náà lọ. Ó tiẹ̀ ṣe níbi kó ṣe níbi káàtì wọn kàmí lẹ́rìn olóhùn.
Èwo lẹ ní ká tún lọ lẹ́ẹ̀kan?
Sauti 001 ní kó kọ́kọ́ balẹ̀ náà. Àkáǹtì làbíbù náà máa balẹ̀, àkáǹtì Fúlàní náà máa balẹ̀, gbogbo ẹ̀ pátápátá lálẹ́ máa balẹ̀.
Wọn ò mọ̀jú kán máa lọ fi òkú káàkiri lọ.
Pátá pupa lọ́dọ̀ Pátá pupa wọlé, wọn block ẹ̀.
Àwẹ̀ tó rò rẹ̀ tó máa fi wíbáyìí tí yìí náà, ó yẹ kéèyàn gba wíbáyìí di tiẹ̀ náà, àkáǹtì tiẹ̀ náà ń lọlẹ̀ pẹ̀pẹ̀.
003 àbí?
Ìgẹ́ tán tí wọ́n bá wọn.
Sauti 001, Sauti 001.
Ok, 001.
Ẹ yẹ kó balẹ̀. Ẹ̀yìn yẹn wá 001, Sauti 001, 50 50. Ẹ report ẹ̀ pa report kọ̀ọ̀kan ní o, 50 50.
Sauti.
Ó ti gbé àkáǹtì sí private.
Ẹ ó máa balẹ̀.
Ó máa lọ, ó máa lọ. Rí ìkẹ́ náà Private ló wà.
Ó lọ.
Èèyàn fi àkáǹtì private
Ó fi ń jẹun ní nǹkan tó fi ń jẹun ní Ìlọrin nìyẹn, ibi ó pa.
Alágùsì, let Alágùsì
Àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ òṣì yìí.
Wọ́n náà fẹ́ wá fight fún Ríkẹ́ kán lọ jẹ gbogbo àkáǹtì.
Kọ́ máa fight fún Alágùsì yẹn, àmà yẹn náà máa lẹ má worry. I love this. Ọ̀hún tí ọ̀hún mọ́ mẹ́mẹ́.
Ẹ má fún wa ní gift púpọ̀ mọ́ sẹ́ẹ̀.
Àwọn èèyàn lẹ̀ jọ, ẹ fà àwọn èèyàn lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀.
Tẹ bá parí láìpẹ́, ẹ lè withdraw gift tẹ bá fún yín tẹ bá ti parí lálẹ́ lọ káwọn èèyàn máa ṣe fa. Ẹ ṣáà máa report ẹ lọ. Yes, one person 50 times, report 50 times, one person. Káàkáǹtì wọn máa balẹ̀.
Ah ah, jàgídíjàgan, ìwà burúkú yẹn pọ̀ ṣá wà lọ́wọ́ wọn ṣá, ìwà tó ń kìlọ̀ fún wọn tipẹ́tipẹ́. Ṣé
Ànábì náà fi jàgídíjàgan jọ.
Ṣé kò máa yá àwọn èèyàn sí pé wọ́n ní jàgídíjàgan lọ́wọ́? Gbogbo ẹ̀yin tẹ́ bá ní laptop, ẹ lọ gbé laptop yín.
Wọ́n síbọ̀ wọ́n lọ síbọ̀ wá jẹ́ àkáǹtì ms bàbá. Ayé yín, ayé gbogbo yín máa bàjẹ́ ni.
Ẹ jẹ́ kán máa bọ̀, a máa ṣí mi.
Ẹ send request wọ́n nǹkan. Ẹ̀yin tẹ́ wà bíbá ẹ̀ power tap o. Ẹ má gbà bọ̀dẹ̀ fún wa o. Ẹ power tap o.
Ẹ bá táàpù bí ẹ̀jẹ̀ gbàkàtà ẹgbẹ́ ká gbé kan lọ 1 million, ẹjọ́ ẹ já gbé lọ 1 million, gbogbo ilé ẹgbọ́ wọlé, everybody ẹgbọ́ wọlé ẹjọ́.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap náà.
Gbogbo àwọn tó wà ń guest ẹ pátápátá ní kẹ́ report.
Ṣé ń gbọ́?
Ẹ àwa náà máa jẹ gbogbo àwọn tó wà ń guest yín.
Guest pátápátá ní kẹrin wọn. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ àwọn olórí
Àwa náà máa jẹ gbogbo àwọn tó wà ń guest yín.
Àwọn wèrè, àwọn eléré ibú.
Ms bàbá kọ.
Ẹ níṣẹ́, ẹ níṣẹ́.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní ms bàbá bákan bísímìlà, bọ́n ṣe máa ń pààyàn nìyẹn tó máa ń ṣe bísímìlà yẹn.
Ẹ bọ́n máa ń pààyàn àní ẹ̀hún trust yẹn sọ lánàá pé táwọn bá pé àwọn máa lọ pààyàn nínú, àwọn máa bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn nínú Nàìjíríà pé jihad làwọn fẹ́ ṣe.
Ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú.
Wọ́n ní ọ̀sì Tinubu gan wọn bí dá àti jẹ Tinubu lánàá, àti jẹ àkáǹtì Tinubu látàná.
Wọ́n láwọn ti jẹ àkáǹtì Tinubu, ẹ̀ rí jẹ àkáǹtì Tinubu wo lẹ jẹ?
Ṣé wọ́n fún dẹ́dẹ́ play ní?
Ẹ àwa náà gbọ́ tí wọn kò sí nǹkan tó fẹ́ ṣe
Ó yẹ dẹ̀dẹ̀ sílẹ̀ ní àkáǹtì Tinubu wo lẹ jẹ ẹ̀ rí àkáǹtì
Ta ló jẹ́ ta ló jẹ́ Tinubu?
Àwọn.
Mo sì mú tiwọn.
Àṣé tí Tinubu wọ ilé lọ́jà kan tiẹ̀.
Ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tó ń sọ ń bẹ̀. Ẹjọ́ káwa máa ṣiṣẹ́ wa lọ nísàlẹ̀, káwa máa sọ̀rọ̀.
Ms Màá drop nǹkan sí lórí WhatsApp ní ìsìn kan tá a máa ṣe nìyẹn.
Ok.
Má sùn Oyin Kọ́sọ́lá, mi ì rí yín pé mi ì rí request yín, bóyá kẹ bọ́ta kẹ wọlé padà kẹ send request, mi ì rí yín.
Ẹ máa gbọ́.
Àánú Ọlọ́run ṣe ní information fún wa rẹ̀. Gbogbo ẹni tẹ́ ní píkì yín, mi ò rí yín jàre, mi ì rí request yín.
Ẹ̀yin tẹ̀lé Ẹ power tap lọ, ó yẹ ẹ ṣe kinní yẹn, ṣe kinní.
Baba backup, ms baba backup.
Ms bàbá bá kọ.
Ẹ lọ jẹ àkáǹtì ẹ. Ẹ̀yin bá jiná tù kò sí wàhálà wò fún un.
Ẹ bàbá
Ẹ̀yin náà máa yìn ní bá jiná tù.
Ìlà
ẹ bàbá mi sí private.
Ìsìláàmù lẹ̀sìn tiwa. Àwọn ọmọ lálàsì.
Ó wà private, kò sí private, kò main.
Wa alaikum salam. Àwọn ọmọ lálàsì.
Alagusi, Alagusi.
Bisimilayi, máa sọ̀rọ̀ ìlọ àgbọ̀yìn.
Ẹ̀kọ́ ètò sá, ẹ̀kọ́ ètò sá.
Ẹ̀rọ ẹ̀kú gbìyànjú.
Wọ́n ti fẹ́ àgẹ̀ àkáǹtì yìí. Wọ́n náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní gúrúùpù wọn lọ́wọ́ báyìí.
Kò sí àwọn nìkan kọ́, àwọn tá a dojú ìjà kọ pọ̀, gbogbo wọn papọ̀.
Ẹ̀yin náà mọ̀.
Ọlọ́run ó borí gbogbo wọn. Ìnáfíkì àti kìfìrí ní gbogbo wọn. A dẹ̀ fọ́ fún gbogbo wọn, inshallah. Ẹ̀yin náà sheik wa asoríire, ẹ̀yin náà ẹ bá wa, ẹ kún wa lọ́wọ́ gbogbo àkáǹtì
Kódà níjọ́ tá a háàkì gbogbo àwọn MC bàbá yẹn, èmi náà lọ mọ́ lọ háàkì gbogbo wọn yẹn.
Náà ẹjọ́ ẹ ṣe.
Rìpọ́tù àkáǹtì Àjọṣe
Ṣé ẹ gbọ́?
Alhamdulilah, ṣe rí ms bàbá yìí.
Ẹ máa gbọ́ wèrè, kò mọ yàtọ̀ nínú report àti hack. Àwọn olórí burúkú pọ̀ tó yẹ kó lọ sùn kéwú ni ẹ máa gbọ́, kò mọ yàtọ̀ nínú hack àti kan report.
Ẹ wá report gbogbo Gbogbo wọn pátápátá.
Wọ́n ní kẹ́ má sọ̀rọ̀ mọ́. Lónìí sálẹ̀.
Bismillah, ẹ lọ.
Wọ́n lè mọ̀ tó mọ yàtọ̀ láàrin hack àti report.
Report jàre. Ẹ má dà wọn lóhùn.
Ẹ̀rọ ráìtì àwọn ajá.
Ẹ fi wọ́n lẹ̀, àti hack àti report méjì ló correct. Ẹ tó bá ní kó correct, kó wá bá mi sọ pé kó correct.
Ẹ̀rọ ráìtì àwọn èrò.
Àti pé ṣé ifá fúnra rẹ̀ tó gbóhùn lò tọ́lá náà gbóhùn lò tí ifá gbóhùn lò tọ́kùnrin ló ti bá.
Ọmọdé ń wó bí ẹyẹ ẹ̀gà.
Ẹ̀yà bísímìlà bísímìlà aṣojú yìí. Aṣojú yìí ẹjẹ bá wa bọ́lẹ̀ bá wa lọ.
Ẹ kí ni ẹ hàn ìyá akẹ́bí?
Kí lẹ sọ?
Ó hàn, àgbọ̀n nǹkan kan tó ń sọ ó hàn.
Wàláì, tẹ́ bá ń ṣe Islam, ẹ jò náà ni.
Wàláì.
No, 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 ẹ má gbé lọ bẹ̀ o.
By force ni.
Dandan kọ́ ní Islam, dandan kọ́ ní Islam. Àlà Islam bọ́ anybody lọ́rùn. Sọ̀rọ̀ mi ti yé.
Fọ́ọ̀sì o,
Dandan kọ́ ní Islam. So tó dandan kọ́ ní kọ́lọ́n Ọlọ́run sọ́nà Al-Qur'an pé wallahu la yahdil qawma zalimin. Ọlọ́run ò lè fi wọ́n mọ̀nà. Sọ̀rọ̀ mi ti yé. Àkúrà àgbàdua kọ́lọ́run fi wọ́n mọ̀nà. Ní tá à ń sọ ni wípé kí wọ́n mọ̀ sọ tí ó dáa nípa Ọlọ́run. Bá ìmọ̀ kan náà ní dà wọ́n láàmú. So nǹkan ṣàfẹ́ sọ ni pé mọ́ la Islam bọ̀ wọ́n lọ́rùn. Sọ̀rọ̀ mi ti yé pé ọkọ̀ kò sí ní tó kàn wá. Wọ́n ṣe problem tí wọ́n ní ẹ bàbá sì ṣe náà.
Òótọ́ òótọ́ ìsìlámù fowó ní
Ọlọ́run àsántún lè nafsi ni wàyí náà sá àfàlà á. Sọ̀rọ̀ mi ti yé. So problem wọn nìyẹn, problem wọn nìyẹn. So tá a sọ ni pé kọ́mọ́ sọ ohun tí ò dáa nípa Ọlọ́run, ohun tí ò sí nínú Al-Qur'ani tí wọ́n ń tú, àti àti ọ̀rọ̀ ànábì tí wọ́n ń sọ ọ̀tọ̀ sọ kókó tó wà ń bẹ̀ nìyẹn.
Àfáà mi, ẹ wo kọ èmi ènìyàn ó ní àfáà fẹ́ ẹ Allah fẹ́ràn obo
Lẹ́nu olórí búkú ọmọ kan nù wọn, Allah fẹ́ràn obo. Ó tún wá ní Allah SOFO.
Jẹ́ ìgbọ́.
Àfáà lékéwú.
Allah máa ṣòfò dànù ni.
Ẹni tó wà sálẹ̀ yìí ó ti ń ṣe ìgbọ́yè. New man yìí ó ti ń ṣe ìgbọ́yè. Bóyá kẹ́kọ̀ọ́ kẹ́ ṣàlàyé fún un, ó ti ń ṣe ìgbọ́yè kọ́tẹ́ sọ.
No, Ohun tó ń sọ, ohun tó àìní ń sọ ní pé ó ní pé mo ó ní mo correct yín lórí pé bóyá ńlá Islam bọ̀ wọ́n lọ́rùn.
No, Ó ṣeé ṣe kó jẹ́ àgbọ́yé tiẹ̀ ní pé kò ṣe ohun kí wọ́n ṣe Islam kó tó wà tẹ́lẹ̀.
Mi mọ̀ bí wọ́n ti mọ̀ sọ yìí. Rárá rárá, wọn gbọ́dọ̀ ṣe gbọ́ yìí báwọn. N táwọn sọ ní pé àlà Islam.
Let me just say this one minute.
Bàbá ẹ, Allah wà pẹ̀lú wa. Allah wà pẹ̀lú wa. N táwọn sọ ní pé a force anybody láti ṣe Islam.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó force anybody.
Man yuridillahu an yahdiyahu yashrah sadrahu lil Islam.
Ẹ jọ, gbogbo ilé wọn ní ká add Apostle Abdullahi. Ẹ jọ, gbogbo ilé wọn ní ká add Apostle Abdullahi, wọn lóun náà ń report.
Yas'adu ila sama.
Ìyá kejì.
Sọ nìyẹn. So bẹ́ẹ̀ wí wí wí
Apostle Abdullahi, èèyàn kan send message sí mi sí
ní istima'il haqq.
Okay.
Etí wọn ti di pa.
Apostle Abdullahi.
So ọkàn tí wọ́n fi gbọ́ owó náà ó ti di, so a force wọn pé kí wọ́n gbá sílámù sẹ́ ẹ̀. Ní tí wọ́n sọ láì dáńpọ̀ lọ́hùn ní so problem tó wà ń bẹ̀ nìyẹn.
Yẹ bọ́lọ̀ mọ́, tó yẹ bọ́lọ̀ mọ́.
Wọ́n dẹ̀ máa sọ ọmọ. Bẹ́ẹ̀ni.
Ẹ sì wọ́n ṣe lecture tí wọn lọ́nà tó wà peaceful. Ẹ wo ní Allah ṣe kinní kan, Muhammadu ṣe kinní kan.
Ayé Allah tó máa bàjẹ́ lẹ́ẹ̀kan sí i àti Muhammadu ayé rẹ̀ ò ní dáa.
Allah máa ń jégéjégé ni.
Ẹ Saoty lákàntì mi o.
Allah tó Adójì.
Saoty lákàntì mi.
Ọ̀lẹ́ ní ká má kà wọ́n.
Ms baba.
Nǹkan tó sì wà náà Al-Qur'an, òun náà ní pé wàá mọ̀ ní yabita gígé ìsìlámì dínà falan yuqbala minhu wa huwa fil akhirati
Saoty ní àkáǹtì mi méjì ló ní. Ẹ Saoty yẹn fẹ́ ọmọ Saoty yẹn ní àkáǹtì méjì méjì.
Ó wà yẹn tẹ̀ jẹ náà.
Ẹnikẹ́ni tó yàtọ̀ sí Islam
Ẹ bá kàn jẹ́ nìkan wá jẹ́ ìpá lọ ẹ jẹ́ ẹ bá first one Saoty yẹn, ẹ jọ ẹ bá lọ report ní kíákíá. Saoty 01 yẹn, report dáadáa. 01 yẹn, ẹ bá lọ report yẹn ní kíákíá, at least beyond.
Ariwo wọn ti pọ̀ jù.
Tí yóò ṣòfò yóò wà.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Ẹ máa gbọ́ báwọn náà.
Nígbà tó ṣe burú jù ní tó máa dẹ́rù bà mí ni tọ́lá sọ pé yá yíwa lẹ́dínà àmọ́nù takula akọ̀tíkọ́tì wàlá tamutunna illa
Wala tamutunna illa wa antum muslimun.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ṣé ìtumọ̀ àyà yẹn ni pé tí ikú bá fi pa ọ́, tó o bá fi jáde láyé láì jẹ́ pé o jẹ́ mùsùlùmí,
Ẹ ní jèrè àwọn àpọ̀dà.
Lọ pó ti lọ.
Wọn mọ̀ pé àwọn mọ̀ mú ọmọ nǹkan wọn ni.
Àpọ̀dà bá pọ̀dà.
Àmọ́ ìlò tó wà bẹ command dandan ni ó gbọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn bá yín fa bá yín sọ̀rọ̀ bóyá à ń ṣeré. Ẹ̀yin èèyàn wa, MS Baba Backup, ẹ lọ jẹ́ Tinufa, ẹ jẹ́ ẹ lọ jẹ́ anything jẹ́.
Ẹ ṣáà lògùn fọ́rí fún ìyá àti bàbá yín ṣá.
Wọ́n ti gbà káàdì ṣé ọ̀nà àbíbù náà.
Ọpẹ́ o.
Ms Yorùbá ní kẹ́ ẹ sí comment kẹ́jẹ́ ká tó wà náà sí káwọn èèyàn wa kọ́kọ́ gbọ́ ká tó lọ sùn o. Èwo náà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ jọ̀ọ́, ṣáà ti lọ sí Làbíbù ni, ṣáà ti lọ sí Làbíbù.
Wọ́n ti jẹ̀yà.
Sauti 001 láṣìwá o. Sauti zero zero one láṣìwá.
Ẹ Saoty yẹn náà lèmi náà ṣì wà. Ó ti sọ fún mi pé mo ti rí pé thank you for your report. That's it. Tó bá ti kọ thank you, ẹ ti wà enough nìyẹn.
Lọ́kọ̀ máa ṣàkáǹtà wa táwa bíbá yìí abẹ́rẹ́ nǹkan ni.
Èmi kàn ń tẹ́ lọ ni, mi ò wojú ẹ̀ bọ̀ fúnrara fúnrara kínní máa gbé jáde pé thank you for your report.
Ẹ bá wá sí olè kí omi o. Kí ó lè kí omi.
Alágúsí, abẹ́rẹ́ nǹkan ni. Ṣé kò
Wọ́n ní tayọ lọ́wọ́.
Gbogbo àkáǹtì yìí la máa jẹ kò ní kù.
Gbogbo wọn náà la máa jẹ papọ̀.